Ti dọ́dẹ o.
Ètò tí ó làfijọ́ tí ó làfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, kún fún oyè.
Quadri Hamzat.
Ah, ayé gbẹ̀ngbẹ̀, ẹ̀rọ ọdún mi ń kọ́.
Àpẹran léyà.
Ah, ẹ ìpẹ́ ẹran túnú àwẹ̀ ni.
Ọ̀la la máa pẹran.
Ah, ọ̀.
Ọ̀la la fẹ́ ṣe. A fẹ́ sọdún.
Ah, ah, ah. Aya mi padà wá gbowó àtọmọ.
Bó ti ló fi ta fi ṣe Yorùbá dè ní wọ̀ wá. Torí àrò orí tí yìí tó àwọn àṣẹ náà nù. Ọ̀la ní wọ̀ wá.
Ẹ ti mí ni mo sì rántí pé lọ́jọ́ yẹn lẹ ti sọ̀rọ̀ òfin.
Ẹ̀yìn.
Ẹlẹ́rìí pé òfin gangan lẹ́wọ̀ wá.
Ní máa wọ̀ wá lọ́la.
Ṣé ẹ dé fìlà rẹ̀ sí?
Yé ń dè pé bá kúnlẹ̀ à tí ò sí bó lẹ́ ń lọ ibi tí mò ń lọ ó yé mi àtọ́lọ́. Ẹ sá fi mí lẹ̀.
Ah, kódà bẹ́ẹ̀ ṣe ní ọ̀la lápẹ̀ràn, mo ti gbàgbé tẹ́lẹ̀.
Orúkọ ẹ màmá láfi sọ màmá wa. Torí ẹ ti ní ma pé màmá wa, màmá wa sọ̀rọ̀ màmá wa. Orúkọ láfi sọ̀rọ̀ la.
Ọ̀la lẹ́pẹ̀ràn.
Ọ̀la ni.
Ṣé ò sí kí alẹ́ ṣe lọ́la?
Ẹ tẹ́ ń sí lọ́la, àwọn náà bá yín ṣe. A fẹ́ bá yín yọ̀ ń lọ́la.
Ẹ fẹ́ bá mi yọ̀ abẹ́fẹ́ àbí gbogbo wa fẹ́ yọ̀?
Ẹ̀rọ akọ́kọ́ fẹ́ bẹ́ yín yọ̀. Ayọ̀yẹ yóò àjọ díjí gbogbo wa.
Tó ẹ̀yin aráalé, ẹ jẹ́ kí a kì í káàbọ̀ sí abala ẹlẹ́ẹ̀kejì. Ṣé ẹ rí tí ó bá jẹ́ pé a ṣàdéhùn fún yín pé a máa wá, a sì ti sọ fún yín pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí a fẹ́ rí dájú pé tá a bá ti là ń bọ̀ lábẹ́ bí ti wulẹ̀ kó kéré mọ́, a máa wá. Bí bẹ́ẹ̀ kọ́, kò yá wa mọ́. Ẹ káàbọ̀ sí abala kejì, ní abala tí ayé bọ̀bọ̀ ti yànnàná ìta fẹ́ ṣe lọ́la. Ẹ kí àwọn ará lé.
Ẹ̀yin lè ní pé Pẹ̀ràn mo sì lọ́la ní á pẹ̀ràn.
Ẹ kí ẹ dáadáa ni o. Ó tọ́ mọ̀ ni.
Lọ́la.
Ẹ kí àwọn ará lé.
Ẹ̀yin lè mọ́jọ́, ẹ̀yin lè lọ́la nítorí àtijọ́ pé oúnjẹ ó yọ, èmi gbàgbé o. Pé oúnjẹ padà yọ.
Ṣé mo sọ̀rọ̀ oúnjẹ sí?
Èmi ò pọ̀ oúnjẹ ó yọ, èmi ò ní gbàgbé pé oúnjẹ máa yọ lọ́la.
Àwọn jẹ́ wùrú gan-an, wọ́n ń bẹ́lẹ̀gbẹ́ yín ni.
Oúnjẹ ó yọ lọ́la. Ó tún wá bọ́ sásìkò pé ọ̀sẹ̀ ọdún kérésì, oúnjẹ ó yọ lọ́la. Ìgbàgbọ́ mi ò ní dójú tì mí.
Ẹ kí àwọn ará lé.
A kí gbogbo ilé pé a tún ti dé o.
Ẹ wá gbọ́, ẹ kí ẹ dáadáa ni o, kẹ mọ́ ni mo kàn ní ẹ kí ẹ.
A kí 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 yín o, a tún ti dé sí orí ètò yí, ètò wa, ètò current affairs. A kí màmá wa o, matron wa, pé ẹ ṣeun o, ẹ ṣeun ìgbà gbogbo o, ẹ ṣeun ọjọ́ gbogbo.
Ẹ ṣeun ọjọ́ gbogbo.
Ẹ ṣeun ọjọ́ Jímọ̀.
Ẹ ṣeun ìgbà gbogbo.
Owó kérésì, owó ọdún tẹ fi ránṣẹ́ sí à, ẹ ṣeun o, ojú òní tí yín láṣẹ Èdùmàrè.
Àmín, àmín.
Adúpẹ́, adúpẹ́, adúpẹ́ o. Bẹ́ẹ̀ la gbà pàbí a kí gbogbo ẹ̀ màmá wa pátápátá tí ẹ ti ń ṣe fún wa ní gbogbo ìgbà nínú ọdún yìí. Mélòó la fẹ́ kà? Á kí n pẹ́ ṣé o. Àtẹ̀yìn bàbá wa náà pátápátá tí a ò lè máa dárúkọ ilé kọ̀ọ̀kan torí ọjọ́, torí ètò. A kì í pé ẹ ṣé o, ojú òní tí bẹ́ẹ̀ là ń gba pàbí náà lánìí pé ọ̀sẹ̀ yìí lọ́dún o, àtọ̀sẹ̀ tó ń bọ̀, owó ọdún wa àwa sàbẹ̀.
Ọ̀sẹ̀ yìí àtọ̀sẹ̀ tó ń bọ̀ lọ́dún.
Ẹ̀jẹ̀ nu wa ó dùn bẹ́ẹ̀ tí máa ń jẹ́nu wa ó dùn o.
Ọdún oníbejì.
Bẹ́ẹ̀ la sì mọ̀ pé Alhaji sọ pé ìgbàgbọ́ wa ò ní dójú tì wá.
Ẹni tí mo rò nìyẹn.
A sì mọ̀ pé ẹ ní dójú tì wá, ẹ̀yin bàbá, ẹ̀yin màmá wa, ẹ̀ dójú tì wá rí, ẹ̀ dójú tì àwọn ọmọ yín, ẹ̀ ní dójú tì wá. A tún ti dé sórí ètò yín, ètò current affairs apá kejì. Orúkọ tèmi náà ní Bímbọ́ Lágbájú tó gbẹmọ̀ sí Ayébọ̀bọ̀. Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ mọ̀ fàyè gbẹ̀ngbẹ̀ sí.
Ayébọ̀bọ̀ nìkan, ẹ̀yin lè mọ̀ pé, ẹ̀yin lè mọ̀ pé.
Tó ọ̀dà, ẹ jẹ́ á fi ẹsẹ̀ kan ká fi polówó ọjà bíi méjì, à ń padà bọ̀.
At
Tó arére gbogbo olóríire ní diaspora. Ẹ tẹ́tí sí ìkéde pàtàkì yìí torí pé yóò ṣe yín láǹfààní. Lẹ́yìn làálàá kòókòó jọjọ ẹ̀dá, ẹ jẹ́ rántí pé lélàbọ̀ sinmi oko. Látàrí ìlà ìlò àìsífọ̀kànbalẹ̀ lórí ètò ààbò lọ́wọ́lọ́wọ́ báyìí. Ìdí nìyẹn tọ́pọ̀lọpọ̀ èèyàn ṣe ń wá sórílẹ̀-èdè Ghana láti wá ralẹ̀ tàbí ralé láti forí pamọ́ sí àtàwọn àtẹ́bí wọn. Tẹ́yìn náà bá fẹ́ ralẹ̀ tàbí ralé sórílẹ̀-èdè Ghana, àgàgà nílùú Accra gangan, ilé-iṣẹ́ QH Properties ló ṣe é fọkàn tán. QH Properties lábẹ́ aláṣẹ Alhaji Quadri Hamzat, wọ́n gbá mi tàbí lù mí ní jìbìtì ò sí lọ́rọ̀ tiwọn o. Ìwọ náà wá kàn sí iléeṣẹ́ QH Properties lónìí kó donílé lórílẹ̀‐èdè Ghana. QH Properties wà ní nọ́mbà C533/14 Tẹ̀tẹ̀ Òwúsù Street, Accra ní Ghana, tàbí kẹ́ pè àwọn telephone numbers wọ̀nyí: +233 554 151 659 tàbí +233 578 482 980. Ẹ bá wa dòwò pọ̀ níléeṣẹ́ QH Properties kẹ́ ẹ donílé lórí lórílẹ̀‐èdè Ghana.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lóko lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
Tẹ́ bá fẹ́ polówó wa, ó yá lórí ètò yìí láyé àti gbọ́ yín lájẹ́ yá báwọ̀ gbá ọwọ́jà erin wa kò má sí.
Tó ẹ kí àwọn aráalé.
Àti kí wọn.
Àní pé ẹ kí wọn ní kìkìrì ni ẹ kí wọn tólógún tólógún.
Rárá, àgbógun wa, àgbọ̀jẹ́ àgbéjà wa.
Ẹ gbógun wa. Tó a kí gbogbo àwọn ìyá wa àtàn bàbá pé ẹ káàbọ̀ sórí ètò.
Ayọ̀ làwa gbé wa.
Ayọ̀ ní senior prophetess Mama J.
Àwọn ọba àwọn ọba àti àwọn ogun làwọn fi ń jẹ orí oyè tiwọn.
Ẹdùn náà, ọ̀rọ̀ ọ̀gá, ọ̀rọ̀ àwọn ọba ilẹ̀ Yorùbá yìí, ẹ̀rí kó lágbára díẹ̀.
Kò lágbára wọn tó ṣe.
Abẹ́ wa rí i pé ọ̀rọ̀ bí ogun bí ogun bí ogun bí ogun, àwọn ọba tó yẹ ká máa bá níbi nǹkan pẹ̀lẹ́ kùtù.
Bẹ́ẹ̀ni, wọ́n lọ́ba tó jẹ tìlù tòrò ni.
Ó kọ́ ọ̀rọ̀ ní parẹ́.
Bẹ́ẹ̀ni,
Torí kódà ó yà mí lẹ́nu, ó yà mí lẹ́nu.
wọ́n ti gbàgbé pé nígbà tí Síjú Adé lọ tán, wọ́n ń kọ ìtàn rẹ̀. Aláàfin ọba Lámídì Adéyẹmí nígbà tó náà wájà, wọ́n ń kọ ìtàn rẹ̀.
Wọ́n ń kọ́ tán.
Àwọn náà tẹ̀lé bẹ́ẹ̀ ni tí gbogbo tẹ́ bá ṣe yóò di tàn. Wọ́n mọ̀ kọ ìtàn bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀.
Ìtàn ò sì ní tán.
Bẹ́ẹ̀ ni.
Tó ẹ wo pápápá, ká má bàa dára wa lásì, ká má bàa dára wa lágara. Ọ̀rọ̀ tá a gbé wá, Ní tí a fẹ́ kó ṣẹlẹ̀, ó ti fẹ́ máa ṣẹlẹ̀ báyìí o. Nǹkan tá à ń sá fún pé kó má ṣẹlẹ̀, kó má wáyé, ó ti fẹ́ máa wáyé. Á kí gbogbo ẹ̀yin bàbá wa àtẹ̀yin ìyá pẹ̀ káàbọ̀ sórí ètò. Senior Prophetess Mama J, ẹ káàbọ̀ sórí ètò. Mrs Taiwo, ìyálọ́jà wa láti Republic of Ireland, ẹ káàbọ̀ sórí ètò. Akí sànù wa, Mrs Abraham Ìlọ.
Akíwọn káàbọ̀.
Akí ìyáàfin Monique Akínpẹ̀lú Yèyé Àtúnyẹ̀ṣe, ẹ káàbọ̀.
Akínpẹ̀lú.
Mrs Ọmọtọ́lá Ọlárẹ̀wájú, ẹ káàbọ̀ sórí ètò. Dickiness Ọláìdé Adédèjì, akíyín, ẹ káàbọ̀.
Akíyan, kíyan, kíyan, kíyan.
Bákan náà làkí mọ́mi wa, Mrs Florence Oyèbánjọ.
Akíyan, akíyan.
Mọ̀mọ́ ní Canaanland. Mo rí i pé Ìbàdàn lẹ fi kíyàn kíyàn.
Akíyan, màmá ní sílò.
Ẹ ọmọ ní sílò tó. Akí Mrs Adébùkọ́lá láti Canada.
Akíwọn káàbọ̀.
Ẹ káàbọ̀. Adẹ̀kí Alájà Adémáṣàun, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀.
Alájà Dáúdù, ìyá àdínní wa, àti Mrs Ọmọwá, akíyìn o. Mr Moses D1 láti France, akíyìn pé ẹ káàbọ̀ sí orí ètò.
Akíwọn.
Bákan náà, matron wa Ọpẹ́ Olóore Adáǹdàtàn ni o.
Màmá Ìbejì.
Àtúndúpẹ́ lọ́wọ́ mọ́mí wa.
Mọ́mí wa wọn.
Wa.
Màmá Ìbejì, mọ́mí wa.
Wọ́n tiẹ̀ ti láwọn oníbejì.
Ṣé mi pé tí tẹ́ bá ń jẹ́ Mr Káyọ̀dé, tẹ́ wá lọ Mẹ́kà, ẹ máa di Alhaji Káyọ̀dé.
Wọ́n láwọn oníbejì. Wọ́n tiẹ̀ láwọn oníbejì. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n màmá ti sọ fún mi, wọ́n láwọn
Kí wọ́n bí Mẹ́kà ẹ̀ máa lọ ni o.
Wọ́n láwọn oníbejì.
Ṣùgbọ́n àwọn náà wọ́n bímọ tán, wọ́n wá níbejì, ó wá dìyà àbejì.
Wọ́n tiẹ̀ ti jẹ́wọ́ fún mi.
Wọ́n wá endorse wọn.
Wọ́n ti jẹ́wọ́ fún mi.
Wọ́n ti jẹ́wọ́ fún yín.
Wọ́n láwọn oníbejì.
Wọ́n láwọn ò níbejì.
Bẹ́ẹ̀ ni.
Alhaji, tí message bá ti wọlé, èyí tó bá wọlé ní kẹ́ ẹ̀ ká jáde o.
Kì í mọ̀ ẹ̀ ní tiẹ̀.
Ẹ má ẹ̀ ní tiẹ̀.
Kì í mọ̀ wulẹ̀ yẹ kó nú ẹ̀.
Ẹ má sọ pé ẹ̀rí ta kọ jáde o, ẹ má lò favour wa o. Kò favour yín o.
Akí Matron wa, akí Queen Lọ́lí mama, Akí God sent, akí màmá olóyè rẹpẹtẹ, ìyá rere, ẹ káàbọ̀, ẹ ṣeun wa ní gbogbo gbà.
Akí. Ẹ ṣeun wa. Ẹ ṣeun ìgbà gbogbo.
Ẹ ṣeun ọjọ́ gbogbo. Ẹ wo ayé gbẹ̀gbẹ̀ ìta ń wí, ó dùn o. Ẹ ti sọ̀rọ̀ kan rí jò ní torí ẹ mo ṣe ní etí àfẹ́ kó ṣẹlẹ̀, ó ti fẹ́ máa ṣẹlẹ̀ o.
Ó bá ṣẹlẹ̀, ó lọ Ọlọ́run lọ́wọ́, kò sí tó ṣẹlẹ̀ tó Ọlọ́run lọ́wọ́ sí o.
Ìròyìn kan tí mo rí, ó bà mí lẹ́rù lórí ikú Mohbad. Ìgbà tí ọkùnrin yẹn ń sọ̀rọ̀, ó gbé fọ́tò Mohbad síbẹ̀, ó gbé fọ́tò bàbá rẹ̀, ó gbé ti Wùmí síbẹ̀. Ó wá ní káwọn èèyàn wá o, ó lóun fẹ́ sọ̀rọ̀ kan. Ó ní Lagos State Government, ó ní wọ́n ti gbé ìgbésẹ̀ kan lórí ikú Mohbad o. Inú mi tiẹ̀ ti dùn. Èmi rò pé bóyá wọ́n fẹ́ bá wa kó gbogbo ọ̀tọ̀ wà nulẹ̀ ni. Létà tó wá sọ̀rọ̀ yẹn, wọ́n á rí pọ̀rọ̀ pé fẹ́ kó yàn kò ṣẹlẹ̀. Àti pé bàbá ọmọ gan-an kò arrest ẹ̀ tó wà nulẹ̀. Ìjọba ti rò pé Sam Larry àti Naira Marley ni àwọn dẹ̀ ti mú wọn, wọ́n tì wọ́n mọ́lé, wọ́n ṣèwádìí, wọ́n dẹ̀ ní wọn mọ̀ kankan pẹ̀, wọ́n ní ká máa lọ. Àmọ́ bí tọkùnrin gbọ́rọ̀ gbà, ó ní kọ́lọ̀ kó ṣàánú, 25 ti parí báyìí. Ó ní 2026 tá à ń lọ yìí, ó ní wọn wá sọ bóyá ní oṣù kínní ní o, àbòṣù kejì, àbí kẹta, àbí kẹrin, tó fi dé 12. Ó níjọba ìpínlẹ̀ Èkó ti sọ wípé tí wọn bá fi wá gbé òkú Mohbad kan sí ní 2026, pé àwọn ọmọ science student, àfàìmọ̀ kó má jẹ́ pé wọ́n fẹ́ máa fòkú rẹ̀ ṣe practical ni o.
Àyà mi padà gbowó agbomọ.
Ó dùn mí nígbà mo gbọ́rọ̀ yẹn, ó dùn mí pé ah, ọmọ ọlọ́ ń bọ̀.
Àyà mi padà gbowó agbomọ, àyà mi padà gbowó agbomọ, àyà mi padà gbowó agbomọ. Àyà mi padà gbowó agbomọ, àyà mi padà gbowó agbomọ, àyà mi padà gbowó agbomọ.
Ọmọ bó wà ní. Ẹ wo, ẹ jẹ́ kí a jọ gbọ́ kínní yẹn náà.
Lagos State don dey quick dey vex. Lagos State government don vex. They don say those guys wey be thief, when they behind justice for Mohbad, all those thieves, I call them thieves. They say if by 2026 they no come carry Mohbad body, Lagos State say they go turn that body to practical. They'll take and do practical. You get what I'm saying? Because Mohbad dey there, Lagos State don finish with all the investigation that has to do with Mohbad. But these guys, they no gree because they know say the day when they put Mohbad for ground, that day their money go finish. So wetin they dey do now be say they just take and they keep am there, they shout justice for Mohbad, take and they collect money from people hand. But Lagos State don cut chain. Lagos State don vex, they don yari. They say after this year, 2026, if they no come carry that body, because they don't specify the date in 2020, they just say 2026, if they no come carry the body of Mohbad, go bury Mohbad, that they will begin to use Mohbad to do practical.
Ayé gbẹ̀ngbẹ̀.
Ẹni àwí fún ọba jẹ́ gbà, ẹni àgàrà fún ọba jẹ́ gbà.
Ṣé ẹ mọ̀ pé tó bá jẹ́ pé ẹnu lolúwa ẹ fi jíṣẹ́, wọ́n lérò pé bóyá olúwa ẹ sọ látòrí ni. Ìgbà tí wọ́n forward kìíní yẹn tí mo rí, ó bà mí lọ́kàn jẹ́ pé à wọ́n ní tí wọ́n bá wá gbé òkú Mohbad, wọ́n níjọba ní àwọn ó tọ̀nà ẹ̀sìn practical. Àwọn ọmọ tí ń ṣe.
Mo rí i pé opinion tí yín lẹ sọ pé ó bá yín lọ́kàn jẹ́.
Ó bà mí lọ́kàn jẹ́.
Opinion tí yín nìyà Aláàjì, torí lọ́dọ̀ tèmi kò bá èmi lọ́kàn jẹ́. Mo ṣe lópinion tí yín nìyẹn. Ẹ̀rí kí mo sọ lẹ́ẹ̀kẹ́ pé àyà mi padà gbó wá gbọmọ.
Ẹ sọ bẹ́ẹ̀.
Àyà mi padà gbó wá.
Ṣe rí ngbà tí wọ́n sọ pé nǹkan fẹ́ ṣe nìyẹn pé wọ́n ní tó bá fi lè di pọ́dún yìí lọ 20, ẹni kó sọ nínú ọ̀rọ̀ ẹ̀, ó ní wọ́n specify pé bóyá January ni o, àbí February o, àbí March o, pé ṣùgbọ́n 2026 tí wọ́n bá fi lè wá gbé òkú Mohbad kan sí, wọ́n ní wọ́n sọ pé wọ́n tọ̀nù òkú ẹ̀ sí practical. So wọ́n máa láì ṣe bó ṣe máa ń aláǹgbá tó ọmọ sáyẹ́nsì máa fi ṣe practical.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọlọ́mọ mọ̀ jàre. Ọ wá palówe àwọn bàbá ìlú rẹ̀ pòwe mọ́ tó gbé fọ́tò wọn síbẹ̀.
Ó láwọn olè.
Ó ní àmọ̀ pé tán bá ti sin tán.
Ṣé wọn ní rókù fi pawó mọ́.
Ó ní so ìjọba ti ní tí wọ́n bá ti wá gbé practical ni o. Ah, ayé gbẹ̀ngbẹ̀, ó dùn mí díẹ̀, ẹni parọ́, ó dùn mí díẹ̀ tó pẹ̀lú bó ṣe rí owó àtọmọlẹ́ní káyà tí yẹn wá gbà, ẹ sì ní kò dùn yín.
Kò dùn mí o.
Ẹ ṣáà wò.
Bẹ́ẹ̀ ṣe ló dùn yín Aláàjì gan yẹ mí gẹ́lẹ́ nu, torí yóò yẹ kájọ wá lóṣogbo kan náà pé kò dùn wá ni. Mo lérò pé a níbi oṣù 3 sẹ́yìn àbí 4 sẹ́yìn àti pariwo pariwo kígbàjẹ́ wípé kí bàbá Mohbad lọ sí Mohbad. Tókù bá ti wà nílẹ̀ kan tó ti fi ilẹ̀ bu òkú láṣìírí, ìyẹn ò sọ wípé wọn ò ní wá justice fún ọmọ. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo ni pé wọ́n ń wá justice fún Mohbad, fún Mohbad, tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo
Ok.
ni wọ́n ń wá justice fún Mohbad, kán lọ sí ọmọ àti sọ níbi oṣù 4 díẹ̀ sẹ́yìn. Inú mi dẹ̀ tún dùn pé Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ gan sọ wípé kán lọ sin ọmọ wọn. Mi ò mọnú program tí mo ti ké gba tẹ́mi gan pariwo pé Alhaji, ọ̀rọ̀ bàbá Mohbad, ọ̀rọ̀ àwọn ẹbí Alọ́ba kó mọ̀ lọ padà já sí wípé Lagos State government á padà sọ wípé kán wá gbòkú ọmọ wọn kán lọ sí.
Ló jẹ́ ní tẹ́ ẹ sọ, ó ti fẹ́ mọ̀ ṣẹlẹ̀ o.
Nítorí pé kò sí nǹkan tó ń lọ táwọn ìjọba ìpínlẹ̀ Èkó àtàwọn náà ò gbọ́ o.
Wọ́n sì rí
Kò sí gbogbo tó ń lọ táwọn náà ò gbọ́ nípa ọ̀rọ̀ àwọn ẹbí Alọ́ba lórí òkú ọmọ wọn. Torí pé ara àwọn tó súnmọ́ àwọn ìjọba náà táwọn náà wà nù ọ̀rọ̀ justice yìí, sọ ma fi àwọn ìjọba náà wípé ẹ wá o, àwọn òbí ọmọ gan cash out náà fòkú ọmọ wọn ṣe. A máa rá àwọn tí wọ́n ti fi tó jọba létí gan wípé òkú Mohbad tó wà ní mọ́ṣúárì gan, àwọn ẹbí Alọ́ba cash out náà fi òkú ọmọ wọn ṣe. Pàápàá jùlọ last time tí bàbá Mohbad lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, àwọn èṣù tó ṣẹlẹ̀ ń bẹ̀, Nípa ọ̀rọ̀ wípé àwọn owó náà send owó sí wọn, tí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ fi sọ pé owó tí ó wà ní àkáǹtì bàbá Mohbad gan ó ju tòun lọ. Ṣé gbogbo ilé ìlàfẹ́ sọ pé àwọn ìjọba ìpínlẹ̀ Èkó ò gbọ́? Ó dẹ̀ wà nú ọ̀rọ̀ kan tí mo sọ ti gẹ́ pé kí bàbá Mohbad tó bá lọ jẹ́ kí ìjọba ìpínlẹ̀ Èkó sọ wípé káwọn agbókò ọmọ wọn lọ sí, ìtìjú ayé òun ọ̀run ni.
Mo rí i pé ẹ tún ti sọ yẹn náà.
Torí pé
ẹnìkan tìjú ló máa já sí.
Ó ti padà já sí tìjú báyìí nígbà tí ìjọba ti sọ wípé kó tó di pé wọ́n máa fi òkú ọmọ ṣe experiment ní school, kó tó di pé àwọn biology student, àwọn science student, wọ́n tó máa fi òkú ṣe experiment, káwọn agbókù ọmọ. Òwe náà sì pa fún wọn, wọ́n fi yé wọn wípé òkú ọmọ wọn ń disturb mortuary nìyẹn. Tí ìbá ṣe pé àwọn ẹbí tó dúró tì wọ́n látìgbà tí Mohbad ti kú over 2 years ago, ẹ wálẹ̀ ń wá justice tẹ́ ẹ wà mọ́, ẹ wálẹ̀ ń wá DNA ọmọ. DNA ló ṣé DNA ni ó sọ olómájí Mohbad dìde ní mọ́ṣúárì? DNA tó ti àjọ tó yẹ pé wọ́n máa jọ̀nà wọ October next year ni. Ìyẹn DNA tẹ́ ń jókòó dé, ẹ tó fẹ́ fi DNA jẹ́ kókó ọmọ ọlọ́mọ tó máa ráre ní mọ́ṣúárì.
Ọ̀rọ̀ náà ga.
Ẹsẹ̀ táwọn ìjọba ìpínlẹ̀ Èkó gbé lọ́dọ̀ tèmi, inú tèmi dùn sí o, inú tèmi dùn sí. Mo dẹ̀ gbà ládùúrà pé ká máa jẹ́ kí àtẹ̀jáde news yẹn kó máa jáde lójoojúmọ́ pé ká wá gbòkú ọmọ wọn kan lọ sí. Ìbá aṣọ ní kọ̀kọ̀, aṣọ ní bàbá, ó tún wá di gbangba báyìí. Àwọn ìjọba tún wá ní wọ́n ti pa olówe fún wọn. Àwọn tó ń fòkú ọmọ pawó, ta ló fòkú ọmọ pawó? Bàbá Mohbad náà ní CEO, àwọn ní CEO tó ń jókòó lórí TikTok tó ń fòkú ọmọ pawó. Ó ti jẹ́ ìtìjú fún wọn báyìí.
Kódà ìtìjú ni o.
Àwọn tá a jẹ́ truly justice supporters, kò jẹ́ tìjú fáwa o. Tó bá fi ilẹ̀ bo Mohbad láṣìírí fún àwa tá àwa justice seeker tá a gbóòótọ́ darí, kò jẹ́ tìjú fáwa o, torí pé òkú ọmọ yẹn ti di tó ń ráre níbẹ̀. Ǹjẹ́ àti ẹ̀ mọ̀ bóyá òkú ọmọ yẹn ò tí ì dìdàkudà ń bẹ̀?
Mo rò pé táwọn yẹn náà rí nìyẹn tó fi sọ pé.
Ǹjẹ́ àwọn bóyá ibi tó kù gan wà gan, bóyá àwọn gan lọ́ọ̀jì complain gan fún gọ́ọ̀mẹ̀ntì pé ká bá wọn sọ fáwọn ẹbí àlọ́ ká wá gbókù ọmọ kan lọ sí.
Kódà Nínú ọ̀rọ̀ tọmọkùnrin yẹn sọ, ó sọ débi pé ṣé wọ́n mọ̀ pé ibi tí wọ́n gbókùn Mohbad sí yẹn, àìmọye òkú lọ́ọ́ ẹ̀kú ti padà wá síbẹ̀ torí ìjọba fi mọ́ṣúárì pawó ni.
Wọ́n fi ń pawó ni.
Pé so bóun nìkan ṣe gba àyè tí òkú ń bẹ̀ mọ́, tí ò dẹ̀ sẹ́jọ́ kankan tó serious, tí wọ́n rí kankan tó jẹ́ kinní mọ́.
Kò tẹ̀ sí pẹ́jọ́ sí, kò sẹ́jọ́ kankan mọ́. Àwọn ẹbí alọ́ba ti ba justice jẹ́.
Toró ṣàlàyé ọ̀rọ̀ yẹn tán, ó ní wọ́n kàn gbókù síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ní ó yẹ kókù kan máa lọ, kan máa gbé mi wá, kan máa, ó ló ní iye tó yẹ ká ti fi pa.
Níbẹ̀ yẹn.
Ó ní nájọba ìpínlẹ̀ Èkó lówó.
Àwọn ẹbí alọ́ba ti ba justice jẹ́.
Ó tiẹ̀ fìbínú sọ Ó fìbínú sọ débi pé Mohbad ọ̀sán àfúnjọba táàkì nígbà tó wà láyé. Ó ní bàbá rẹ̀ ò fúnjọba táàkì rí, ó náà kàn fi kíní yẹn gba ayé.
Wọ́n tún gbowó àwọn èèyàn gan ni níbẹ̀ yẹn, ó ní bàbá fi ń ṣe.
Ta ló sọ̀rọ̀ yẹn nu yín jò ní ipe ok, ṣé kò ṣe ẹlẹ́gbọ̀n àgbà ló sọ nígbà tí wọ́n ní àwọn believe pé wọ́n ti lọ sí, àṣé wọ́n ti lọ sí?
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní tọ́ra wò pé bó o ní bàbá Mohbad ṣe fẹ́ jẹran kérésì tí yóò sì lọ lẹ́nu ẹ̀.
Ẹran kérésì Aláàjì, ṣe ẹran kérésì yàtọ̀ sẹ́nu tá à ń jẹ lónìí. Bàbá tó ń lo òde tó wọ agbádá tó dẹ̀ dúró tó sọ pé "Let's welcome Mohbad's dad", wọ́n dẹ̀ tó agbádá ṣe. Ṣé wọ́n jẹun níbi ìnáwó ni? Ebi wọ́n jẹun níbi ìnáwó, wọ́n tún gba souvenir lọ́lé.
Ọlọ́mọdé ń gba sọfẹ́ ní àyà.
Wọ́n tún gba souvenir lọ́lé. Nínú gbogbo tó tẹ̀ ń gbọ́dọ̀ pé ọ̀sẹ̀ nínú mi dùn jù o pẹ̀lú tó tẹ̀ gbọ́ pé ìjọba ti wá sọ báyìí pé káwá gbòkú ọmọ wọn kan lọ sí. Wọ́n sọ ní kọ̀kọ̀ fún wọn, sọ ní bàbá fún yín, wọ́n sọ lọ́dọ̀ tó lè yẹ yín fún yín, ṣùgbọ́n torí wọ́n tẹ̀ fún òkú ọmọ yín pa, ẹ prefer kókó ọmọ yín wà ń bẹ̀. Ó dà pé lè ní òmùnú ya Mohbad dùn pé kàn tiẹ̀ lọ sí Mohbad.
Inú tiẹ̀ máa dùn.
Torí òun ò fún ìbẹ̀rẹ̀ ọjọ́ kankan wá justice fọmọ tẹ́lẹ̀, òun ti mọ ohun tó ṣẹlẹ̀.
Ṣé ẹ rántí ọjọ́ tó ń jáde tó ṣe fídíò tó ní kábò sọ fún bàbá Mohbad kó jẹ́ káwọn lọ sí ọmọ?
Káwọn lọ sí ọmọ.
Gbogbo èèyàn gbé ìyá Mohbad ṣe pé ǹjọ́ yẹn pé ah ah, wèrè mọ́ lóbìnrin yìí, báwo ni?
Nígbà tó ti mọ ohun tó ṣẹlẹ̀, àwọn ti mọ ohun tó ṣẹlẹ̀ só òkú ọmọ, àwọn sì mọ̀ pé àwọn ò fẹ́ tú lókù ọmọ mi lọ́rùn, ó sì bẹ́tà káwọn lọ filẹ̀ bo eléyìí láṣìírí kó kálukú máa bá tiẹ̀ lọ.
They don say those guys wey be thief wey dey behind.
Torí kí bàbá Mohbad owó wọ́n ti fowó tọ́ wọn lẹ́nu wò.
Lagos State don dey quick dey vex. Lagos State government don vex. They don say those guys wey be thief when they behind justice for Mohbad, all those thieves, I call them thieves. They say if by 2026 they no come carry Mohbad body, Lagos State say they go turn that body to practical. They go take am do practical. You get what I'm saying? Because Mohbad dey there, Lagos State don finish with all the investigation that has to do with Mohbad. But these guys, they no gree because they know say the day when they put Mohbad for ground, that day their money go finish. So wetin they dey do now be say they just take am dey keep am there, they shout justice for Mohbad, take am dey collect money from people hand. But Lagos State don cut chain. Lagos State don vex, they don yari. They say after this year, 2026, if they no come carry that body, because they no specify the date in 2020, they just say 2026, if they no come carry the body of Mohbad, go bury Mohbad, that they will begin to use Mohbad to do practical. Let me say something. You see, Lagos State, keeping Mohbad there, they are spending money because that space now supposed to be a space for somebody else. Mohbad is not a government official. Mohbad no work for Lagos State government. So these people now, when they take and they collect money now, they never pay tax before. Among all of them, when they shout justice for Mohbad, the only person who don't pay tax there, not be one person, Yomi. That is the only person who don't pay tax to Lagos State government.
Yomi Fabiyi.
Mohbad father never pay tax. That boy when they Abuja, when they, I think he's whether he's in a VPM, I mean, what you call the name, that one too never pay tax to Lagos State. Even Nigeria government, that one never pay one tax. Kemi, she never pay tax. Booking, I be the worst. It's when they born Booking, he never pay one single tax to any government before. With the country where they social welfare, you understand? Then I they collect there. So those people now, they are just using mobile. There are plenty of we never pay tax. So these people now, they are not taxpayers. They are not. I have business. I can show you my tax record in Lagos State and in Nigeria. So you cannot use my money to keep Mohbad in mortuary, and now you are collecting money and you are using the money to fund your lifestyle. No, it's not possible. So we say no. So by next year, if they don't carry that guy come out there, then they will turn the boy to practical. They'll turn it to practical. That means that the family don't want the guy body. They don't want the body. They don't want to go put the guy for ground. That is the last one the way Lagos State don't give them. So for this, I hate Lagos State government.
Ẹ̀gbọ́n tó lòun kí ìjọba ìpínlẹ̀ Èkó pé.
Ẹbí Alọ́ba, ẹ lọ gbókù Mohbad, ẹ lọ sí. Ẹbí Alọ́ba, ẹ lọ gbókù Mohbad, ẹ lọ sí. Àwọn mẹ́pẹ́ ẹbí Alọ́ba wà ní tìjú, ṣùgbọ́n ẹ lọ gbókù Mohbad, ẹ lọ sí. Bàbá Jòsí, Jòsí, bàbá Mohbad, ẹ lọ gbókù Mohbad, ẹ lọ sí. Ìjọba làwọn ti parí investigation àwọn èyí tí ń jókòó lórí DNA tó yẹ pé wọ́n máa jọ̀ ń case wọ October next year ni. Ogún lẹ̀ ń lé ẹ̀ ń sáré lọ DNA. Ìjọba ti ní kẹ́ wá gbókù ọmọ yín.
Wùmí ti move on.
Ẹ lọ gbókù Mohbad, ẹ lọ sí. Wùmí ti mú bọ̀. Wùmí gẹ́ ti gbàgbé pò tiẹ̀ lẹ́nìkan tó ń jẹ́ Mohbad rí nílé ayé ẹ̀. Bàbá àjòsí, ẹ lọ gbókù ọmọ, ẹ lọ sí. Ó lẹ́ni ẹ sọ yẹn, Yomi Fabiyi gan san tax. Ẹ̀yin bàbá tẹ́ ẹ̀ ló kó ọmọ gẹ́ ẹ̀ san tax mẹ́rin. Gbogbo táwọn yẹn dá fún yín, fàájì lẹ fi ń ṣe kiri, fàájì lẹ ń ṣe kiri, lẹ ń kóbìnrin kiri. Ẹ lọ gbókù ọmọ yín kẹ́ ẹ lọ sí. Tójú ọba tí yìí ojú ń ti àwọn ìjọba ìpínlẹ̀ Èkó. Ebi gómìnà ìpínlẹ̀ Èkó Yorùbá ni. Àwọn sì mọ̀ wípé nínú ìran Yorùbá, nínú ìtàn Yorùbá, nínú àṣà Yorùbá, òkú ọmọ ìwà mọ́túárì kí bàbá sì máa jayé kiri. Bàbá tó bá ń ṣe bẹ́ẹ̀, bàbá tó ti gbèpè ni.
Wọ́n sì ń jẹun.
Ẹ̀rẹ̀ ń ṣe fàájì, ẹ̀ ń lọ party, òkú ọmọdé ẹ̀ ń ráre níbẹ̀, torí àlesọ́pọ̀ kò ń sún ní bòkú ti ń ráre, òkú Mohbad ti ń ráre níbẹ̀ over 2 years. Ẹbí Alọ́ba, ẹ lọ gbókù ọmọ yín, ẹ lọ sí. Tó bá jẹ́ pé òkú ọmọ lẹ́yìn fi ń ṣayọ̀ nídìílé yín, ẹ lọ gbókù ọmọ, ẹ lọ sí. Ẹ fi ń dójú ti ìran Yorùbá, ó fi ń dójú ti ìran Yorùbá, Aláàjì. Nígbà téèyàn lé justice, justice, ẹ lọ kó àwọn tó wà nílé Mohbad níjọ́ tó kú, ẹ lọ kó wọn. Yomi Fabiyi arrest àdúrà, ẹ lọ release ẹ. Ẹ ti fi yé wa wípé ẹ fẹ́ justice. Ẹ̀yin dẹ̀ lè dojú justice rú látilẹ̀. Ẹ̀yin lẹ bàbá Mohbad ló jẹ́ kó káwọn yẹn yọ kúrò lórí justice.
Àwọn èèyàn try.
Bàbá Mohbad ló jẹ́ gbogbo àwọn tó wà ní diaspora, wọ́n support justice fún Mohbad. Bàbá ọmọ yìí ni ẹ̀ ń fi òkú ọmọ ẹ fi ń cash out, ẹ̀ ń fún òkú ọmọ ẹ fi ń pawó, ó ti wá dùn mọ́ yín.
Torí àwọn èèyàn try o.
Ẹ wá wọ́n gbogbo ọ̀nà pé kókó ọmọ máa ráre níbẹ̀. Ìjọba dẹ̀ ti jáde pé ẹ wá gbókù ọmọ yín. Alájí ẹ̀mẹ́ pé tí landlord bá ti sọ fún yẹn pé kéèyàn kú òun lé o, tó a ti fún yẹn níwèé, landlord ó fún yẹn níwèé tó pẹ́ ju oṣù 3 ni. Ìtọ́jú ẹ̀ fi mú ìjọba sọ pé kí wọ́n á gbókù, tí o bá gbókù ní 2026, Alájí, òkú Mohbad wọn ní jẹ́ òdi February ń bẹ́ o. Kọ́mọ̀ jẹ́ kí ìjọba sọ òkú Mohbad di mass burial ní January o.
Ah, kò dẹ̀ ní dá o, kò ní dá o.
Kó má jẹ́ gbọ́dọ̀ máa ń ṣe ìrántí àwọn akọni tó kú, àwọn mílíọ̀nù tó kú ní January tó máa ń ṣe ní second week, bẹ́ẹ̀ gbọ́dọ̀ náà palẹ̀ mọ́ òkú Mohbad tí wọ́n lọ sí.
Òun ìwà sakọ́ni.
Ẹ wọ́n máa ń release àwọn òkú kankan lọ sí wọ́n dànù.
Ah, kò dá o, wàláhì, àwọn bàbá yìí ò rí yẹn bá wọn sọ̀rọ̀ o, wọn ò rí yẹn bá wọn sọ̀rọ̀.
Tí ìjọba bá ti sọ pé from 2026 lọ, tí wọ́n bá wà kan òkú Mohbad fi ṣe àwọn science student kẹ́kọ̀ọ́ nílò òkú Mohbad fi ṣe experiment, ìjọba ní ó lọ wọ́tọ́ lọ gbẹ́ kòtò tó lọ sí dànù.
Kò dá o.
Kájẹ́ kọ́ ọmọlọ́mọ ní orírì.
Akàtì ẹ̀ wá ń sọ pé bóyá wọn rí yẹn bá wọn sọ tọrọ, bóyá wọn ọ̀dẹ̀ sọ wọn gbọ́ ni o.
Alhaji, báwo náà àṣẹ ṣáwò bá wọn sọ́n bí ni owó ti dùn wọ́n bàbá Mohbad lẹ́nu. Ebo lẹ́ni ẹ̀rẹ́ ti sọ pé olè ni wọ́n, wọ́n fòkú ọmọ pawó ni.
Ìjọba dẹ̀ ní gbogbo ẹ̀.
Ọdún 2 ti lọ, òkú ọmọdé ẹ̀rá inú ẹ̀ ń dùn, ẹ̀dẹ̀ ń jáde, ẹ̀ ń lòdì, ẹ̀ ń lọ patí. Ìdílé alọ́ba, ẹ̀ lọ sí ọmọ yín.
Ẹni pé ẹlẹ́gbọ̀n àgbà ni, báwo ló ń jẹ kérésì ó ṣe lọ lẹ́nu wọn?
Àbí wọ́n ní àbí kò sókun gbẹ̀mọ́ ni. Ebó ìjọba ti kọ́ fẹ́ pé òkú kí wọ́n lọ gbé bí ọ̀rọ̀ ayé kò tọ́ tiẹ̀ níjọba tiẹ̀ gbọ́ ó tọ́ sì ni. Báwo lòkú ọmọ ṣe wà ń bẹ̀? Òkú ọmọ wà bẹ́ẹ̀ last year. Ẹ ṣe bẹ́ẹ̀ kókó ọmọ dùn yìí, àṣẹ ń jayé, ẹ̀ ń kóbìnrin, ẹ̀ ń gbádùn. Christmas mi tún ti dé bókú ọmọ níbẹ̀. Ìyàwó bá di ó jayé tiẹ̀ lọ, Wùmí jẹ́ ti múfò, ó ti ń jayé tiẹ̀ lọ.
Ẹni pé mo fi kiri ẹ̀hàn yìí, ta ló fẹ́ bú mi mọ́ báyìí?
Kí ló fẹ́ bú mi fún?
Kò sí.
Bàbá Mohbad ló dojú justice rú. DNA tẹ́ ń jókòó tì zero ni.
Bọ́n ṣe wà yẹn, tán bá ní kán, ẹ jẹ́ ẹ má jẹ́ kí n sọ pé kán, tán bá ní kán padà tó ọ̀rọ̀ Mohbad sọ, tán wá ní kó kálukú vote pé ta la rí pé ó tiẹ̀ fíà díẹ̀, Wùmí máa lérò lẹ́yìn ju bàbá Mohbad lọ.
Ìyá Mohbad kan máa lérò lẹ́yìn ju.
Bẹ́ẹ̀ni, ẹ tẹ́rù ẹ̀ máa kéré jù bàbá Mohbad ni.
Bìkọ́ láti ilẹ̀ lóòótọ́ ya yẹn ò wúlò, ẹni bí ní gbogbo wọn, ṣùgbọ́n láti ilẹ̀ nìyẹn ti jẹ́ kó bẹ́ẹ̀ pé òun ò support justice kọ́ lọ sí ọmọ, torí ìyá tí mo tó ṣẹlẹ̀ nù lé.
Lẹ́yìn pé kò kàn sọ tó ṣẹlẹ̀ fún wa.
Kò sọ ìyá ti mọ̀, ìyá sì sọ pé tó ń bá sọ yóò pa àdúrà lára ni, yóò ṣe sọ̀rọ̀, ó ń protect àdúrà.
Ìyàwó náà dẹ̀ rèé.
Bàbá dédé ń protect àdúrà tó bàbá fi Mohbad pawó ni.
Ah.
Torí pé bàbá ti mọ̀ pé Mohbad kọ́ ló lọ́mọ tí Wùmí gbé dání.
Nítorí ẹ̀kan ti jà fún lójú ayé ẹ̀.
Wọn jà fún lójú ayé ẹ̀, ọmọ wa kú.
Pé ìwọ ọmọ yìí pé mi ní lajú mi lẹ̀.
Ẹ wá fẹ́ máa jà sógún ọmọ, òkú ọmọ tó dẹ̀ lógún ni òkú ẹ̀ ń ráre.
Ah.
Ìtìjọba bá yẹn ti lọ́wọ́ sí, ó lọ́wọ́ sí. Inú tèmi ti ẹ̀dùn pé wọ́n ti ní kán lọ sí òkú ọmọ.
Àmọ́ kò ní dáa bí tẹ́ ẹ sọ, kán wá ọmọ ọlọ́mọ kán wá da òkú ẹ̀ mára wọn. Ah ah
Ẹ tó bá dòkú ẹ̀ máa lọ́wọ́ ẹ kò jọ lágbájú, ẹ bá lọ́ba ló ń jẹ́. Àwọn ìjọba ni wọ́n ní mọ́bi tó rírì ọmọ wọn wà.
ah.
Kò lábúrò gidi, kò lẹ́gbọ̀n gidi. Tó bá fún níbi 15 burial, wọ́n tẹ̀ ní àwọn bàbá ọmọ ẹ̀ débi, òbí ọmọ ẹ̀ débi sáré ọmọ, àwọn àbúrò àtẹ̀gbọ́n rẹ̀, ẹ bá wọn tiẹ̀ máa gbé fúláwà lọ.
Kò sí. Ah, chẹchẹchẹchẹ.
Ṣùgbọ́n tó bá ti dòkú ẹ̀ mọ́kù ìjọba níbo náà máa gbé fúláwà lọ? Bí àwọn máa gbé lọ sí ilé tí bàbá Mohbad kọ́ ni. Owó tó ní lára òkú Mohbad náà fi kọ́lé.
Ah.
Ẹbí alọ́ba, ẹ lọ sí Mohbad. Mohbad ti ń ráre nínú, ó ti ráre ní mọ́ṣúárì. A dẹ̀ sọ títí pé ká má jẹ́ kí ìjọba jáde láti ní ká lọ sí òkú ọmọ wọn, torí ìjọba ti mọ̀ ẹgbẹ́ ìfòkú ọmọ pawó ni. Ẹ pawó títí títí, ẹ san tax, ibi tá ń gbòkú ọmọ gan sí, ẹ sanwó bẹ̀.
Kí ni yẹn ó dùn yẹn gan.
Látàrí pé ẹ̀ ń wá justice, justice tí ẹ wá, àwọn tó wà nílé ọmọ yín tó máa fi kú ẹ̀ tí ẹ kó wọn fún over 2 years, ẹ wá lẹ̀ ń wá justice.
Kódà ẹnìkan kan ò tiẹ̀ rí problem ní gbogbo àwọn tó wà nílé.
Bàbá mo máa bẹ̀rẹ̀ ní fojú gidi kankan wò mí, ẹ láìkì mi, èmi náà ò fẹ́ràn yín. Ẹ lọ sí òkú ọmọ yín, ẹ lọ sí òkú Mohbad. Tẹ ẹ bá ní kí ló kàn wá, ó kàn wá torí pé abẹ̀rẹ̀ tá a dá sí justice ni, torí ẹ ti ń sọ tipẹ́ pé sọ́mọ wọn ló kú ni.
Ọmọ wa kọ́ ló kú, àwọn ò fojú sunkún ọmọ.
Wọn ti ẹ̀yẹ kan tó máa sọ yẹn.
Ẹ̀yin lè dáàbò bo ọmọ yín, ẹ̀yin lè fọwọ́ yín pa ọmọ yín, ẹ̀yin lè dáàbò bo, torí ikú tí ń wá síwájú ọmọ tó dẹ̀ sọ fún yín, tó ń sọ tó ń ṣẹlẹ̀, ṣùgbọ́n torí àtẹnujẹ, torí tẹ́ ẹ jẹ, ẹ̀ dáàbò bo ọmọ yín. Ìjọba ti jáde báyìí, wọ́n ní kẹ́ ẹ lọ sí òkú ọmọ yín. Ẹ̀yin ẹbí Alọ́ba, ẹ lọ sí òkú ọmọ yín.
Ah,
Ètò ẹ dójú ti ìran Yorùbá ti tó.
but àwọn tó ń padà bú Wùmí pé bó ṣe ń jayé kiri yẹn pé kò ṣe nǹkan tó dáa.
Èmi ò rí Wùmí bú Àlàjì o.
Ẹni pé Wùmí ti ẹni pé ó ti fáìn sí.
Èmi ò rí Wùmí bú Àlàjì o, torí pé
Tábà bí pé sọmọ ẹ ti ń jẹ́ Mohbad, ọ̀fẹ́ lè ní Mohbad, Mohbad, Mohbad.
ọ̀rọ̀ Wùmí dàbí ọ̀rọ̀ Ìyábọ̀ Òjó náà gbàtà tí bàtà ní kó Ìyábọ̀ Òjó lọ bẹ àwọn ẹbí Alọ́ba fún kínní, kí Wùmí lọ bẹ, kí Wùmí kó jókòó nílé. Ṣé bàbá tọ́mọ ẹ̀ kú tó ń jókòó nílé ni?
Ah
Ìyá tọ́mọ kú, ṣé wọn lọ patí ni? Ṣé Wùmí ní Wùmí kó àmọ́ lọ patí? Wùmí nílé ayé ẹ̀ láti gbé.
ah,
Bàbá ọba yìí ló fọ ara wọn da gbogbo ẹjọ́ rọ, àwọn náà bẹjọ́ jẹ́.
bí mo ṣe gbọ́rọ̀ yẹn tọrọ jáde tí wọ́n ní wọ́n sọ pé ẹni pé ọdún ìdẹ̀ ti parí.
Wùmí nílé ayé láti gbé, tó máa ń ṣe gbogbo kánífà lẹ́kọ̀ọ́, kí Wùmí lọ kó jayé orí ẹ̀.
Bó ṣe fẹ́yìn tẹ̀sẹ̀ wọlé sórí ìlà, bí ọ̀rọ̀ yẹn ṣe jáde tí wọ́n níjọba ìpínlẹ̀ Èkó sọ pé látọdún tó ń bọ̀ lọ, ṣùgbọ́n wọn dákọ̀ oṣù, bóṣù kìíní ni, bí kejì ni, bí kẹta.
January ìjọba máa sin, January ni máa sin Mohbad, ìjọba sin.
Wọ́n náà sọ pé tí wọ́n bá ti wá gbókùn Mohbad, wọ́n tọ́nu kú ẹ̀sìn practical fáwọn science student ni o. Ọlọ́run.
Alhaji ẹ̀ ni mo sọ bẹ́ẹ̀, January ìjọba máa sin Mohbad.
Ah
Wọ́n máa jẹ́ ká ṣe ní yẹ̀tẹ̀ January, second week of January, ìjọba ìpínlẹ̀ Èkó wọ́n lọ gbókùn bá wọn á lọ sin. Torí àwọn ìdílé Alọ́bọ̀ ṣètò láti lọ sí òkú Mohbad, wọ́n fi ń pawó ni, bàbá fi ń pawó ni. Ìjọba máa lọ sin òkú Mohbad ní second week of January. Ẹ máa rí i bá predict pé ìjọba ní ó padà jáde pé kí lọ sin òkú.
ah
A dẹ̀ ti predict ní ìsìn àti win, a tún ti predict another one ní ìsìn, second week of January, ìjọba tún máa jáde pé àwọn fún wọn ní 2 days tí wọ́n máa wá gbé òkú kúrò níbí, àwọn máa lọ sin òkú yẹn.
ah,
Tó bá jẹ́ ẹ̀tọ́ fẹ́ nìyẹn.
torí
Torí báwo lè yóò ṣe fi òkú ọmọ síbẹ̀, tinú ìdí ẹ̀dọ̀ ẹ̀dẹ̀ ń sún, ẹ̀dẹ̀ ń jí, àtàbúrò ìyá, àtẹ̀gbọ́n ẹ̀ṣẹ́, àtìyá àti bàbá, kẹ́ ẹ mọ̀rú ìdílé Alọ́ba tán ní.
wọ́n sì ń jẹun, àti ìyá àti bàbá, àti ẹ̀gbọ́n pé ìyàwó tiẹ̀ àwọn kan ní ẹ bí ọ̀tọ̀ làwọn òbí tiẹ̀.
Ẹ tó bá bú mi lóòótọ́, ìgbà tó Àbú mi ti kọjá o.
Ah,
Wùmí náà wà nílé nígbà tí Mohbad kú, kò sọ tó ṣẹlẹ̀.
abájọ
Ìyá Mohbad wá, ìyá Mohbad ò sọ tó ṣẹlẹ̀, bàbá ò sọ tó ṣẹlẹ̀. Àwọn tó wà nulẹ̀, bàbá Mohbad ò kó wọn, torí wọn máa ń pè tán bá padà kó àwọn tó wà nulẹ̀, ọ̀rọ̀ á padà dà sórí àdúrà, ọ̀rọ̀ máa padà dà sórí àdúrà. Alájì tádúrà bá lọ́wọ́ nú ẹ̀, bàbá Mohbad ó ti kó gbogbo àwọn tó wà nulẹ̀.
ìyá rẹ̀ ó sì ti sọ̀rọ̀.
Wọ́n ti sọ tó wọ́n pé Wùmí níyàwó ẹ̀ tó wà nulẹ̀, ṣùgbọ́n tó fi mú wọn tó fi àwọn ẹ̀ láti mọ́ kó gbogbo àwọn tó wà nulẹ̀ nígbà tí Mohbad kú, wọ́n mọ̀ pé àdúrà ò lè escape ẹ̀ ni. So gbogbo ọ̀rọ̀ tó fi ń protect àdúrà nìyẹn. Nígbà tó lè ti ń protect àdúrà, dandan ni káwọn ẹbí Wùmí náà protect Wùmí náà.
Àbí ọmọ lòun náà lọ́dọ̀ tiwọn náà, ọmọ lòun náà.
Ọmọ lórí lọ́dọ̀ àwọn òbí ẹ̀, dandan ni ká protect owó dẹ̀ ń protect ẹ̀ dáadáa, ó dẹ̀ ń ná ẹ̀yin lẹ̀ wọ́n máa ń protect ẹ̀ sọmọ nù. Àwọn ò fẹ́ sọ Wùmí nù, àwọn protect Wùmí tiwọn.
Ah,
Eléyìí ni mo rí rí láyé ní ayé ní Nàìjíríà pé kéèyàn dẹ̀ kú sínú ilé aláàjì kẹ́dá, kì í ṣe pé ó kú sínú ilé o, wọ́n pààyàn sínú ilé, gbogbo àwọn tó dẹ̀ wà nílé wọ́n dẹ̀ lọ scot free.
bẹ́ẹ̀ wọ́n pa á. Bẹ́ẹ̀ ni. Ah, kò dáa, kò dáa, kò wá sí tó jẹ́ kó rí bẹ́ẹ̀ bí ò ṣe ìrànlọ́wọ́ àwọn tó bí ọmọ tó kú.
Abẹ́rẹ́ pé ẹni bí aláìdá ni bàbá Mohbad. Àwọn tó bí ọmọ tó kú ní
Ẹ imagine o, bí ọ̀rọ̀ tẹ sọ níbẹ̀rẹ̀ ètò pé bí kúlí ò pa ni tòkè ò lè pa ni, kí ló jẹ́ káwọn yẹn ó jẹ lọ?
tójú olè pa nínì.
Àwọn òbí ọmọ àtìyàwó àtìyá àti bàbá àtẹ̀gbẹ́ àtàbúrò ẹ̀,
Bẹ́ẹ̀ ni ètò báwọn yẹn jẹ lọ́nà pé àbúrò máa ń pa ẹ̀ ní ìyàwó dẹ̀ wà ń bẹ̀.
ìyàwó ṣì wà bẹ́ẹ̀, ìyá àti bàbá ẹ̀ dẹ̀ ti gbọ́n pa ìwọ̀n rẹ̀ sọ̀rọ̀.
Wọ́n dé láwọn tó wà nílé pọ̀ tó wà nílé lálẹ́ ẹjọ́ yẹn. Dírẹ́bà náà sọ tiẹ̀ pé wọ́n jà nílé ní kílẹ̀ tó mọ́. Kí wàá ló padà ṣẹlẹ̀?
Ah, irú àwọn ẹbí bẹ́ẹ̀ dẹ̀ pọ̀ láyé o.
Kí wàá ló padà ṣẹlẹ̀?
Gbogbo ẹni tó bá jẹ́ ọmọ ológo ó gbọ́dọ̀ máa ṣọ́ra fáwọn ẹbí, torí gbogbo ẹbí kọ́ ló dáa. Ó wà nínú àbúrò, ó wà nínú ẹ̀gbọ́n,
Ó wà nù ẹ̀gbọ́n, ó wà nù bàbá, ó wà nù ìyá, ebo la rí.
ó wà nínú bàbá wa. Ẹ wòye, imagine, imagine.
Ẹ̀yin lẹ̀ dáàbò bo ọmọ yín, wọ́n pa ọmọ sínú ilé. Ọ̀rọ̀ case Mohbad wá dàbí pé kò sí lọ Nàìjíríà. Ebi Mohbad tó kọ petition kò tó kú. Ṣé kò yẹ kí bàbá Mohbad follow petition yẹn?
Ah, ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ló pa mí lẹ́rìn.
Petition tẹ́ ẹ gbé lọ ilé ẹjọ́ tẹ́ ẹ lọ látijọ́ ẹ wá lọ ń jà fún DNA.
Bàbá ló lé DNA tó máa jọ̀ di October next year ló lé ọmọ yín kọ petition sílẹ̀, ẹ fọwọ́ rọ sẹ́yìn torí pé ẹ ní rówó lórí petition.
Mo fẹ́ rán létí kinní kan, ayé gbẹ̀ngbẹ̀, ọ̀rọ̀ tí mò ń sọ yìí, bá a ṣe sọ̀rọ̀ yẹn lọ́dún náà lọ́jọ́ náà lọ́hùn, gbogbo àwọn blogger wọn bù wá. Òun lọ́jọ́ tí wọ́n náà fẹ́ pé Attorney General of Lagos lẹ́jọ́.
Lẹ́jọ́.
Ṣé ẹgbọ́n tá a sọ fún wọn? A ní ẹ wo bàbá yìí bó ṣe ń wéṣì owó àwọn public.
Àwọn aláìmọ̀kan. Láti pe Attorney General.
Ìwọ fẹ́ pe Attorney
Attorney General lẹ́jọ́.
Ó tún wá gbè bẹ́ẹ̀ lórí ẹjọ́ tí pé ó fojú hàn pé àwọn pípì yẹn ò jẹ̀bi. Ìwọ ló mọ tó ń sọ. Attorney General àwọn náà kó Naira Marley àti Sam Larry pẹ̀lú Prime Boy.
Àti Sam Larry Ìwọ kọ́ ló ní ká arrest wọn.
Ìwọ kọ́ ló sọ bẹ́ẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ rí i pé láì tí ì lọ kóòtù gan, ọ̀rọ̀ ti clear. Ní tí wọ́n bí ọ ni pé wá, àwọn tó pè àlejò fún yẹn jọ, ta ló mú wọn? Ẹ̀yin náà ní sà ọmọ pààlà mú wọn.
Ṣé wọ́n ló ní kí n mú wọn?
Ṣé wọ́n ló ní kí n mú wọn rárá sà. Ìgbà tí mo tú wọn lẹ̀, ìgbà tá à ń ṣèwádìí, sọ wà ń bẹ̀? Ó ní rárá. Ìgbà tá a rí pé wọ́n jẹ̀bi, sọ wà ń bẹ̀? Ó ní rárá. Ẹ kí lèmi wá ṣe fún ọ tó fi ń pè mí lẹ́jọ́?
Ẹ pé kí ló ná tún wọn lẹ́kọ̀ọ́? Ṣé wọ́n wípé wọ́n pa ọmọ onígbọ́ wọn kọ́ lọ́gbọ́n.
Ẹ máa gbọ́, ẹ máa gbọ́, abá ní ẹ máa gbọ́, abá ní ẹ torí pé ẹ tú wọn lẹ̀ ni. Ṣé wọn ló ní kí n kó wọn ni? Ebe mi mo kó wọn fúnra mi, a sì ti tú wọn lẹ̀. Tó bá tiẹ̀ wàá rò pọ̀ fẹ́ ṣe, ó fẹ́ wúwa ẹ tí ò mọ̀ kan, ó ṣe lọ tún wọn kó, kọ́ lọ bá wọn. Èmi mo kó yàn, èmi náà mo sì tú wọn lẹ̀ padà pé èmi lọ́dọ̀ tèmi o, èmi ò rí nǹkan kan tí wọ́n ṣe o.
Àwọn Naira Marley, àwọn tí ó sì ní country gbá tí Mohbad kú, ṣùgbọ́n àwọn tó wà nínú ilé, tó wà nínú ilé bàbá Mohbad avoid láti kó wọn. Táwa lẹ̀ ń tàn, ara yín lẹ̀ ń tàn, wá kọ́ lẹ̀ ń tàn.
Ṣe ẹni pé nígbà tó ṣe wọ́n ní lọ́ọ̀yà gba 5 million, wọ́n fi pa Attorney General of Lagos àwa sọ́ngbà yà ni ẹjọ́ tẹ̀ ń pè yìí, ó ti sọ̀pọ̀ ẹ̀kan ń tan àwọn èèyàn kan fẹ́ kan wéṣì owó wọn ni.
lẹ́jọ́, ara yín lẹ̀ ń dá
Ṣùgbọ́n tí ò ti ṣẹ̀yìn lẹ̀ náwó yẹn, Bàbá Mohbad fẹ́ pe Attorney General lẹ́jọ́.
Attorney General lẹ́jọ́.
Kí ló ṣe fún yín? Wọ́n ní Naira Marley tó tú sílẹ̀ kò yẹ kó tú. Ṣé òun náà kọ́ ló mú tẹ́lẹ̀ ni? Ṣé ẹ̀yin lẹ mú àbí ẹ̀yin kọ́ lẹ mú Naira? Ah, ẹ wo ayé gbẹ̀ngbẹ̀.
Alhaji.
Ọ̀rọ̀ àwọn pípọ̀ yìí kódà.
Kò sú wa.
Mo tún ti rìn inú ayé.
Kò sú wa.
Mo tún kẹ́kọ̀ọ́ lára bàbá Mohbad.
Èyí tí wọ́n ṣe yìí, àwọn òbí tí ó lójú tì ní, àwọn òbí tí ó lójú tì.
Ah, bẹ̀rẹ̀ kẹtẹ náà dẹ̀ ṣe tiẹ̀. Ẹ wo bó ṣe fa sọ̀yà bàbá Mohbad lára lórí afẹ́fẹ́.
Torí inú àṣà Yorùbá, tọmọ bá kú, òkú ọmọ yẹn súnmọ́ tí wàá rí kó bí wọn sùn lé, wọn á tètè lọ sí ọmọ ni.
Ìgbà tẹ́ ẹ ti mọ̀ pé gbogbo yín ẹ ti mọ̀ tó pa ọmọ yẹn, kí ló dé tẹ́ ẹ da public láàmú?
Aláàjì, wọn dára wọn láàmú ni. Public ṣe tí wọ́n fọ́lọ̀ ni, wọ́n ṣe fọ́lọ̀ ni. Ọmọ kú, ẹ̀ǹgbẹ́ nkúlé wọlé, ẹ̀wọ̀n yàrá Mohbad, wọ́n lè lọ ń kó jẹ́rìsì ọmọ níjọ́ tọmọ kú. Ìjọ tọmọ kú kejì ẹ̀ ṣe after one week tọ́tí ẹgbẹ́ àbútẹ̀ ẹ̀ ṣàgbà lọ́wọ́ lẹ̀ lọ síbẹ̀.
Àní Ìka tó dùn yàn, wọ́n náà ń wọ ọmọ lábẹ́ step báyìí.
Ìjọ tọmọ kú. lábẹ́ Step, lábẹ́ step.
Bàbá Mohbad ẹ̀ bẹ̀rẹ̀ pé ẹjọ́, ibo la document ẹ̀ wà? Document property.
Property lẹ̀ ń béèrè, ọmọ wà lábẹ́ step. Ẹ béèrè pé kí ló sọ ọmọ yín, kẹ́ ẹ tẹ ọkọ faraya, kẹ́ ẹ dàbẹ̀rú.
Kódà.
Presently bẹ́ẹ̀ kẹ́ ẹ kọ́ police station.
Ẹ jọ, gbogbo ẹ̀yin tẹ́ bá jọ mọ ológo, ẹ study family tẹ́ bá wà dáadáa o.
Ẹ sọ díẹ̀, tí family ò bá dá, kẹ́ ẹ yá dànù.
Kẹ́ ẹ yá dànù o, ẹ yá dànù ní o. Tí family ò bá ti dáa, ẹ yá dànù o. Gbogbo family kò ọ̀rọ̀ lẹ́sọ̀ o.
Aláàjì, gbogbo interview Àṣàkẹ́ àti Wizkid tẹ́gbára wọn ṣe, ọ̀rọ̀ wà nù kàtà sọ.
Wọ́n interview ara wọn.
Wọ́n interview ara, ọ̀rọ̀ wà nù kàtà sọ.
Láìsí presenter.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ wà nù kàtà sọ.
Kí làwọn tó sọ?
Ọ̀rọ̀ pátá sọ ẹ náà ni.
Ọ̀rọ̀ ẹbí.
Ọ̀rọ̀ ẹbí náà ni wọ́n sọ bẹ́ẹ̀. Wọ́n sọ̀rọ̀ ẹbí. Ẹni tó bá wo interview wọn, bí ọ̀rọ̀ tẹ sọ nísìn, ìwọ tó bá mẹ́pọ̀ ọmọ ológo ni ẹ, tó bá ti rí inú ara ẹ wípé àwọn òbí ẹ, Aláàjì, inú ọ̀rọ̀ àwọn alọ́ba, mo ti rí pé ọmọ gan máa ń da ọmọ ológo táwọn òbí gò kí n fẹ́ràn ọmọ ológo yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ọmọ tó fẹ́ jẹ́ kó jẹ́ ọmọ ológo, tí ò bá jẹ́, tó jẹ́ pọ̀ mélòó yẹ ọmọ ológo, inú wo ní dùn sí bẹ́ẹ̀ lọ́rọ̀ Mohbad rí.
Irú ẹbí bẹ́ẹ̀ pọ̀.
Irú ògo tí Mohbad ní, àdúrà wọn fẹ́ jẹ́ kó ní.
Ẹ̀sán ni à ń pin ni abẹ́ ẹ̀gbọ́n káyé bọ̀bọ̀ ṣé.
Àdúrà wọn fẹ́ jẹ́ kó ní.
Ẹ dákun.
Aláàjì.
Ṣé àwọn ni à ń abẹ́ ẹ̀ ní kí n mọ̀ sọ ni, ṣé sáwọn náà ń pín ògo?
Táwọn náà ń pín ògo ẹ̀, bọ́ọ̀lù ló lògo ẹ̀.
Mohbad kú táìkù àdúrà sọ tó pa ìwọ náà jáde pé ọ̀fẹ́ mọ kọrin bí Mohbad ṣó o ti wá kọ́ nísìn? Ọlọ́run ò sí lẹ́yìn alábòsí. Ṣó ti wá kọrin jáde, ṣó ti wá di star àti ẹ̀wà gbóhùn ẹ̀ mọ́.
Abẹ́ ṣé bọ́ ṣe ń.
Bàbá Mohbad wọ́n lè jẹ́ kan sọ òkú Mohbad di rádaràda.
Ẹ̀yin tẹ́ wà lórí ìlà.
Ọmọ kú sínú ilé.
Ọ̀rọ̀ tá a gbọ́ tá a gbé wá ò nìyẹn o.
kò dẹ̀ sí ẹnì kankan tí wọ́n kó.
Program yẹn fẹ́yìn tẹ̀ ṣẹ̀ dé àti play ẹ̀ tẹ́lẹ̀ níbi tí ọkùnrin kan ti give report pé àwọn Lagos State Government wọ́n náà ti sọ pé tí wọ́n bá ti wá gbèkú Mohbad tọ́dún ìfiparí, wọ́n ní tó bá ti di 2026, òkú rẹ̀ pé wọ́n á sọ di practical ni o.
Odidi science student.
Àwọn science student, àwọn tí ń ṣe biology, wọ́n ti wọ́n fi ṣe practical nìyẹn o. Ọlọ́mọdé kírun rẹ̀ wáyé o, but irú àwọn òbí tọmọ, ah, irú àwọn òbí ìdẹ́pọ̀ láyé, àfikún ọmọ ológun mọ̀ kú o, irú wọn pọ̀ láyé o.
Àìmọye ọmọ ológo, ọmọ kú sínú ilé, wọn àdẹ mú ẹnì kankan, wọn àti ẹnì kankan mọ́lé for over 2 years. Wọn mú ẹnì kankan nínú ilé tí Mohbad kú sí, wọn àti ẹnì kankan mọ́lé. Ìjọ tí Yomi Fabiyi tún kọ́ fún arrest àdúrà fún 3 seconds video, bàbá náà ló tún lọ bail ẹ̀. Ẹ wá ní pé bàbá òmùkú tó pa ọmọ ẹ̀.
Ọjọ́ tápá mi ti jábọ̀ jù lọ́jọ́ tẹ̀ ń sọ yẹn pé
Ẹ wá ní pé bàbá òmùkú tó pa ọmọ ẹ̀.
Bàbá ló tún bèlè àdúrà, wọ́n ní hàn bàbá èwo, wọ́n ní bàbá ẹ̀ tí wọ́n làwọn ń wá.
Mohbad kú sínú ilé, wọn àfọjọ́ kan tí Wùmí mọ́ lérí, wọn àfọjọ́ kan tí Wùmí mọ́ lérí. Òní first suspect, wọn ti mọ́ lérí. Àdúrà wà nulẹ̀, Dàrúsà wà ń bẹ̀, wọ́n ní gbogbo wọn àtàwọn tó tún náà pọ̀ nínú ilé, wọn àdẹ̀ mú ẹnìkankan dé kí wọ́n ti ẹnìkan mọ́ lé.
Kódà.
Ọdún 2 ti kọjá.
Àwọn èèyàn wà o.
Ẹ̀dẹ̀lẹ̀ ń wá justice, ẹ wá sórí justice, ẹ wá dórí ẹ̀kọ́ rẹ̀, ẹ wá ní DNA ló kù, torí pé Mohbad ti sọ fún yín lójú ayé ẹ̀ pé nǹkan ló ń lọ mọ́. Ẹ wá protect ẹ̀ ń gbà kẹ́ ẹ pariwo jáde pé ìbáṣepọ̀ wọn àti omi ò lè kò lè jọra wọn mọ́ torí pé nǹkan ló lọ mọ́.
Ẹ gbà mí o.
Ẹ kígbàjẹ́ síta, ẹ pariwo síta títí títí tó fi gbẹ ẹ̀mí ọmọ yìí.
Ẹ wo ọmọ pẹ́lá, ọmọ ẹlẹ́nu yẹ́gẹ́yẹ́gẹ́ tí ọgbọ́n yẹn.
Bẹ́ẹ̀ni.
Àmẹ́ tó fún láì díà, wọ́n ti gbé obìnrin kan fún tipátipá.
Pẹ́lá gbọ́n ju Mohbad lọ.
Wọ́n ti gbé obìnrin kan fún.
Pẹ́lá gbọ́n ju Mohbad lọ, Alájí.
Ẹ ló mà.
Ẹ̀lú Aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ̀sà akú palẹ̀mọ́ ọdún abala láyọ̀ lágbára Ọlọ́run.
Àwa nìyẹn o.
Ọdún ayọ̀ abo fún wa náà ṣàánú wa.
Àmín, àmín.
Ẹ̀ǹlẹ́ Ọlọ́run ní jẹ́ ká fojú sunkún ọmọ.
Àmín o.
Àní fojú sunkún ara wa, àdẹ̀ ní fojú sunkún ọmọ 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 àrọ́mọdọ́mọ, àní fojú sunkún wọn lágbára Ọlọ́run.
Àmín.
Àní mọ sàárè ọmọ pẹ̀lú ògo lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Ọlọ́run á ṣàánú fún wa.
Àmín.
Tí wọn bá sọ bẹ́ẹ̀ fún bàbá Mohbad, ṣe rí, màmá mi máa ń sọ ọ̀rọ̀ kan, wọ́n máa ní bàbá bàbá gbogbo ayé, ìyá Mohbad lọ̀rọ̀ yìí dùn mí fún jù. Ó ti lòun kú rí, ìyá Mohbad ló dùn mí torí pé òun ló pé ọmọ oṣù 9 káṣí kẹwàá. Bàbá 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 gbogbo ayé ni bàbá. Ẹ bó ti bí bàbá Mohbad bímọ mi lóòótọ́, ìyá Mohbad bímọ mi, àwọn ọmọ tó bí yẹn, ṣé wọ́n lè tó Mohbad?
Òun wà lágbára àti lọ́ọ́ dà sí ni, ó ti ń pariwo kan sí tipẹ́.
Ah, àánú wọn ṣe mí. Ṣẹ́rí ìyá Mohbad ló níyẹn máa jẹ ètò dùn jù. Ìyá Mohbad ni o, ìyá Mohbad ni. Ó ṣìíra nù orí burúkú tí bàbá Mohbad máa ṣe kiri ló ti ń ṣe yẹn. Tó bá wá jẹ́ Wùnmí wá jẹ́ lóòótọ́ oní, tó bá jẹ́ pé lóòótọ́ nífẹ̀ẹ́ Mohbad, tó lóun fẹ́ Mohbad, Mohbad lòun bímọ fún, tó bá dọjọ́ iwájú tí ọmọ bá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé ẹni lóòótọ́ lẹ ní bàbá òun ti kú, ká tiẹ̀ á sọ pé ká gbà pé lóòótọ́
Ká tiẹ̀ pé òun ló ní.
Liam, ká tiẹ̀ sọ pé Liam yẹn Mohbad ló ní. Wọ́n bá wá ń béèrè pé tọ́mọ bá sọ pé tiẹ̀ gbọ́ ẹni bàbá òun kú, níbo lórí irú bàbá òun wà gan-an pàápàá mò ń dórí ibojì bàbá òun.
Àbí.
Òun fẹ́ lọ ṣàdúrà fún bàbá, bóun fẹ́ gbé fúláwà lọ síbẹ̀, níbo náà fẹ́ mọ́mọ́ lọ nígbà tó bá ti lò. Ọlọ́run bá wọn ṣe tí ì ṣe bíbà yìí, tó bá jẹ́ bíbà yìí ni wọ́n ti lọ fún ní mass burial, ọ̀kan ti lọ sọ́dà sí kan, wọ́n ti lọ fún ní mass burial tàbí kó ti lọ sọ́dà sí kan. Nígbà COVID, àìmọye òkú náà lọ sọnù nígbà táwọn ìdìbò kó wọn sí mọ́, táwọn ìdìbò sí wọn sí mọ́. Ìyá Mohbad ló dùn mí fún jù o, gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ obìnrin, torí bá ṣe ń sọ̀rọ̀ yín látẹ̀kọ̀, mo ń kírun ni mo wá lò òkè mi yẹn, mo dẹ̀ ń gbọ́ mi ìdánmọ bí ara mi ṣe ṣe, mi mọ̀ bí ara mi ti ń ṣe rárá rárá, torí mi ò mọrú obìnrin, mi ò mọrú ìyá Mi mọ́rú òbí tí ìyá Mohbad jẹ́.
Ah, 2 years. Ah.
Tí ìyá Mohbad jẹ́, ẹ̀dẹ̀ ń sùn, ẹ̀dẹ̀ ń jí, ẹ̀dẹ̀ ń rìn, ọmọ yóò dẹ̀ wọ ilẹ̀, kò wọ ojú inú ilẹ̀ sùn. Kí ló dé tán tí ẹ̀ kúkú lọ wá wú ọmọ náà gan pàápàá? Tán kúkú wá fi ọmọ yẹn lẹ̀kan lọ, ó máa wù.
Ah, ó dẹ̀ ti wà nù lẹ́lẹ́ o, tó ti sin o.
Ọmọ tí wàá bẹ̀ jẹ́jẹ́ ààrẹ tí wàá lọ gbé jáde, gbígbé jáde tó wá gbé jáde, wọ́n á fìyà jẹ ọmọ lọ. Ọmọ yẹn ò ní forgive wọn forever and never, kò ní forgive wọn. Tó bá rò bó ti kú, ó ti lọ. Gbogbo owó tó ń jà sí, ogún ẹ̀ tó ń jà sí, ọmọ ti kó ẹrù ẹ̀ lọ. Ó ti kó nǹkan ẹ̀ lọ, ọmọ ti kó nǹkan ẹ̀ lọ. Kò sí kankan nu wọn tó lè lò, àti Wùnmí o, àti Wùnwọ́n o, tó lè lo ogun Mohbad tó lè pẹ́ lọ́wọ́ wọn. Ó ti kó gbogbo nǹkan ẹ̀ lọ, kò sí tó lè lò nínú gbogbo wọn.
Ah.
Tó bá lọ fi ṣe, wọ́n máa lọ fi, tó bá jẹ́ bíbá yìí ni wọ́n ti lọ fi ṣe practical ti pẹ́.
Ah.
Torí pé ó ti pẹ́ jù bẹ́ẹ̀. Àwọn ẹni tí òkú gan, ṣé wọ́n fẹ́ wá fún wọn ṣe tán, tó máa ní wọ́n sọ pé kán wá donate kidney níbí báyìí, kán wá ṣe surgery, wọ́n máa lọ yọ ni, wọ́n máa lọ tọ́ àwọn tó bá fẹ́ ṣe surgery gan pàápàá, wọ́n máa lọ yọ tó nídìí ara bíbi tó bá nídìí lára, wọ́n lọ gbé kó bẹ̀, wọ́n á gé.
Ẹ̀rí kan. Ẹni tó nídìí ahọ́n àwọn ọmọ ọlọ́mọ tí fi ń kọrin. Kí ló dé?
Ọmọ ti kó gbọ́.
Irú òbí wà
Ìyá Mohbad, ó yẹ kí wọ́n pe ìyá Mohbad nídìí ẹni tó máa pè jókòó pé ìwọ gángan lọ̀rọ̀ yìí kàn jù.
Ah, lẹ́yìn ọdún Lẹ́yìn ọdún 2 mọ̀ mi, ta ló tún fẹ́ pé wọ́n jókòó mọ́?
Ìyá ọmọ. No, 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 mo ẹ wo, mo ẹ ṣe mọ̀ pé àròkàn àròkàn ló mú ẹkún àsùnsùn dáwà.
Bẹ́ẹ̀ ni. Àsùndàkẹ́.
Mo kàn ń ro gbogbo àwọn ọ̀rọ̀ yẹn nì.
Kò sí lágbára àti dókun sí tí bàbá ò bá fọwọ́ sí.
Mo kàn ń ro ní. Ẹ̀dẹ̀ ń sún, ẹ̀dẹ̀ ń jí.
Wọ́n sì ń jẹun.
Ẹ̀dẹ̀ ń jáde, ẹ̀dẹ̀ ń wọṣọ, ẹ̀dẹ̀ ń lè jẹun.
Ah.
Wọ́n lọ party o.
Ọmọ yín dẹ̀ wá, ọmọ wọn dẹ̀ wá mọ́ṣúárì.
Àwọn èèyàn wà o.
Àwọn èèyàn dájú ni, kì í ṣe pé èèyàn wà, èèyàn dájú. Àwọn èèyàn dájú. Ẹ wọ ọmọ tó sọ pé ọkọ ẹ̀, pé bóyá ọkọ ẹ̀ ló pa á, tó gbé wá sọ́dọ̀ Oríyọmí. Wọ́n máa yẹn náà ní òun mọ̀ọ́mọ̀ máa sin ọmọ yẹn, pé wọ́n fẹ́ wá ikú tó pa ọmọ yẹn, wípé bọ̀ tí wọ́n tí mọ̀ ọmọ yẹn wà níbi tán, private kìíní náà gbé ọmọ yẹn sí private mortuary náà gbé ọmọbìnrin yẹn lọ, tọ́lọ́kọ ẹ̀ ló pa á, tó gbé case yẹn wá sọ́dọ̀ Oríyọmí. Private mortuary, ẹ̀yin ò gbọ́mọ sí private mortuary.
Ah.
Kẹ́tì ẹ̀ máa kọ́ máa dress ọmọ, kọ́ máa clean ẹ̀, kọ́ máa ṣe gbogbo ẹ̀.
Wọ́n fẹ́ náwó.
Tó yẹ pé àwọn kan wà tó yẹ pé iṣẹ́ tó ń ṣe nìyẹn. Ẹ bá àná ọdún 10 lẹ fẹ́ kú fún àbẹ̀, á wà àbẹ̀, wọ́n dẹ̀ máa clean ẹ̀, tó yẹ pé tó bá rí bí àwọn àrò bókù tó ṣẹ̀ṣẹ̀ kú tó fresh pa ni.
Wọ́n fẹ́ náwó.
Ọ̀tẹ̀ wá lọ gbé ọmọ síbi tó yẹ pé tí iná bá wà, iná wà, bí náà sì ẹ̀jẹ̀ ń sùn, ẹ̀jẹ̀ ń jí. Àwọn láyà wọ́n dájú, ọ̀dájú abiyamọ ni. Irú ọ̀dọ̀ àwọn yẹn kò yẹ kí ọmọ yà sí ọ̀dọ̀. Bàbá mi ló máa ń sọ̀rọ̀, ìyá ìyá mi á sọ pé màláìkà tó ń pín ọmọ afọ́jú ni. Wọ́n á ní afọ́jú ni màláìkà tó ń pín ọmọ. Gbogbo àwọn tó mọ òye ló ń fa àwọn tó ní ìdí ọmọ tó ń sunkún ọmọ wọn rí ọmọ yà lọ́dọ̀ yín, ọmọ ológo ló yà ní ọ̀dọ̀ wọn, wọn ọmọ lò á. Kábíyèsí Ọlọ́run, Ọlọ́run ọba agbárùn, kábíyèsí ọba àánú, kábíyèsí ọba àánú, kábíyèsí ọba àánú. Mohbad ò ní forgive àti ìyá àti bàbá, kò ní fọ ẹ tẹ̀ jẹ́ ká yọ tàwọn ẹ̀gbọ́n àtàbúrò kúrò.
Bẹ́ẹ̀ ni, káàtì èyí táwọn yẹn kúrò.
Ìyá àti bàbá.
Bẹ́ẹ̀ ni.
Ó tiẹ̀ tó ìyá, ìwọ tó jẹ́ pé o mọ ìrora tó jẹ́ kó tó bí ọmọ, o mọ ìrora tó jẹ́ kó tó bí ọmọ. Ọlọ́run kò ṣàánú wa o, Ọlọ́run kò ṣàánú wa, Ọlọ́run á bá wa ṣàánú Mohbad ibi tí Mohbad wọ̀, Ọlọ́run á bá wa ṣàánú ẹ̀.
Àmín, àmín.
Á rójú àánú gbàdé.
Àmín.
Ọlọ́run àforíjì gbogbo ẹ̀ṣẹ̀ tóun náà bá ṣe, Ọlọ́run àforí ẹ̀ jì.
Àmín, àmín, àmín.
Á bá àforí ẹ̀ jì, á pàṣẹṣe rẹ̀.
Àmín.
Àmọ́ nǹkan táwọn parents ẹ̀, táwọn family ẹ̀ ṣe ò dáa, kò dáa rárá, kò dáa, kì í ṣe nǹkan tó dáa.
Kò dáa.
Kì í ṣe abiyamọ tó tọkàn kò gbọdọ̀ ṣerú yẹn. Tó bá ṣe lè lọ tí yóò bàbá àti ìyá ọgbà lè lọ, ìgbọ́dọ̀ sọ pé kí àbúrò ẹ̀ kó wá àwọn èèyàn tó máa lọ sí ni. Ìbọn ti sí tẹ́lẹ̀ náà, ẹ ti ní kó lọ sí tẹ́lẹ̀, wọ́n ti sí tẹ́lẹ̀, kó tó tún lọ wéde ní kó lọ gbé kó lọ sí kó lọ sí.
Àbí ṣé nǹkan míì wà ń bẹ̀ ni?
Àá, kí nǹkan tó wà ń bẹ̀ tẹ́ ẹ̀ tí ò ti bẹ̀ kúrò tẹ́ ẹ̀dẹ̀ bí ọmọ ẹ̀kẹ́ lọ sí.
Wọ́n ń kàṣà.
Yìí ẹ̀ kúkú wá justice mọ́ DNA rẹ̀ náà wá kiri torí ogún tó lógún ti kógún ẹ̀ lọ. Lógún ti kógún ẹ̀ lọ, kò ló wúlò fún ẹ, kọ́ ni pé wọ́n náà pín ogún yẹn báyìí. Ṣíọ bákan ẹ yóò wà bógún yẹn ṣe lọ mọ́ wọn lọ́wọ́ because ó ti gbógun ẹ̀ lọ. Àfi tó bá yọ̀ǹda fún wọn, tí ò bá yọ̀ǹda properties ẹ̀ fún wọn, wọn ò lè rí lò pẹ́. Tí ò bá yọ̀ǹda ẹ̀ fún wọn, àfi tó bá jẹ́ pé ó jẹ́ ọmọ aláàánú tó yọ̀ǹda ẹ̀ fún wọn lókù. Tí ò bá yọ̀ǹda ẹ̀ fún wọn, ẹ fi gbàgbé sí ẹjọ́.
Eré lásán náà ń ṣe. Eré lásán náà ń ṣe. Pẹ̀lú bàbá àti bàbá tí atókùnmákọ amọ̀nà ọ̀run má lọ.
Ẹ ṣeun.
Ilé ayé ẹ̀ ń bàjẹ́ lójú ara ẹ̀ tó dẹ̀ wò tó dẹ̀ lóhun ṣoríire.
Ẹ wo bàbá Mohbad.
Ilé ayé ẹ̀ ń bàjẹ́ lójú ara ẹ̀, ó ṣoríire.
Mi ìrírú bàbá Mohbad rí. Bàbá Mohbad ó dẹ̀ padà wá sẹ̀sìn nígbẹ̀yìn, ẹ̀sìn rẹ̀ wájú ti yá Mohbad lọ.
Ebe rí báwọn ní artist bó ṣe ń lọ show kiri ní gbogbo December, àwọn àṣàkẹ́, Wizkid, gbogbo wọn.
Ṣàánú wa o.
Ká ní Mohbad náà wà láyé, bó náà ṣe máa lọ show tá a máa kọ́ pọ̀ wọlé ní wọ́n jẹ́ kó gbogbo rẹ̀ dànù.
Ah.
Ah, kábíyèsí Ọlọ́run, kábíyèsí Ọlọ́run tóbi lọ́ba ṣá.
Ọlọ́run tóbi lọ́ba.
Ọlọ́run tóbi lọ́ba.
Ẹ ṣeun ma.
Aláàbí ẹ máa bẹ́tò lọ.
Ẹ
Ẹ ṣeun.
Ọlọ́run ṣàánú gbogbo àní fojú sunkún ọmọ wa, ní dáàmú lórí àwọn ọmọ àwa náà dẹ̀ ní dáàmú lágbára Ọlọ́run.
Àmín Ọlọ́run, ẹ ṣeun. Àmín, àmín,
Ọdún ayọ̀ la máa ṣe pẹ̀lú ògùn Ọlọ́run.
Àmín.
Ọlọ́run fọdún eléyìí ṣàṣemọ fún wa. 2026 á dùn alárinrin jù báyìí lọ fún wa lágbára Ọlọ́run.
Àmín, ẹ ṣeun.
Lálá haúlá wàlá quwwata illa billahi al-azim. Ẹ ṣeun gbọ́dọ̀.
Ẹ ṣeun.
Ètò alálùbáríkà àti òní.
Ẹ rí i pé àwọn abiyamọ rèé.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́ bó ṣe sọ̀rọ̀.
Ọláwọn ń kírun gan lọ́wọ́ ni.
Wọ́n ló yà wọ́n lẹ́nu pé báwo náà ṣe ń sùn tí wọ́n ń jí, wọ́n dẹ̀ ń lọ patí àbí wèrè lọ́yẹ̀ká pè ní parọ́ fún yín, wèrè lọ́yẹ̀ká máa pa bàbá Mohbad.
Tó bá jẹ́ pé mọ́ṣúárì yẹn ká ríru Katsina, irú nọ́ọ̀tì ní òkú tiẹ̀ wà táwọn wà lẹ́kọ̀ọ́ á níbi tó kú wa jìnnà nínú Èkó kan náà.
Ọwọ́ àìkẹ́tẹ̀ ti fóònù pé ẹjọ́ síbẹ̀síbẹ̀ ẹ̀ka ti gbé kan ti sìn.
Bẹ́ẹ̀ni, nínú Èkó kan náà tẹ́jọ wà.
Wọ́n sì ń lọ patí. Adẹ̀wọ̀ aráwọn èèyàn kan tí wọ́n sọ pé bí bàbá Mohbad ṣe ń wọ agbádá tí ń lọ patí yẹn ó dáa. Àwọn kan dẹ̀ support bàbá Mohbad pé ètò ń ṣe yẹn ló wà òkè.
Irú kan ọ̀ràn kan ni wọ́n, irú kan ẹran òbòrìn kan ah.
Ó lọ̀rọ̀ kan tẹ̀ sọ́njò ní tẹ̀mí ẹ̀ tóbi ẹ̀ bá ń sọ bẹ́ẹ̀.
Ẹ tó yìí bá ń sọ bẹ́ẹ̀.
kọ́ yà sọ́ra fún.
Káwọn ọmọ ṣọ́ra fún ròbí báyẹn. Òbí tó bá ń sọpọ́tì bàbá Mohbad pẹ̀lú nǹkan tó ń ṣe lọ́wọ́ báyìí, káwọn ọmọ àwọn òbí yẹn kí wọ́n ṣọ́ra fáwọn òbí wọn náà pé ah, tí o lè bá lọ ṣẹlẹ̀ sí wa, ṣé nǹkan táwọn òbí táwọn náà ò ṣe lélẹ̀? Torí pé n tí ò dáa ò dáa. Ẹ wo báwọn Wizkid, àwọn Davido wọn ṣe lọ kọ́nsáàtì nìsín, bí Mohbad bá ṣe máa lọ kọ́nsáàtì náà lélẹ̀. Torí ká lọ́mọ ẹ wà láyé ni, àìmọye orin tí ó ti máa release.
Tí yóò ti pawó wọlé.
A ti máa release orin àti máa pawó wọlé, torí gift tí ọmọ yẹn ní, style tó ní, kò sẹ́ni tó ní.
Ah, ó yàtọ̀ o.
Orí mélòó ní Naira Marley gan ṣe jáde mọ́ nísìn, ṣùgbọ́n gift tí ọmọ yẹn ní kò sẹ́ni tó ní, wọ́n dẹ̀ pa ògùn ẹ̀ mọ́ lára.
Ẹ ló máa.
Aláàjì, sàlámà lẹ́kùn sà.
Ayé gbẹ̀gbẹ̀, ẹ mú dictionary àti báírò.
Gbogbo ẹ̀ ti wà ńlẹ̀.
Ló ti wà lẹ̀, kẹ wá mú plain sheet kan tẹ́ fi jọ́ ti tòní nìkan, ẹ mọ̀ jẹ́ ọ̀dàpọ̀, ẹ mọ̀ kọ́ mọ́tà tẹ̀yìn wá.
Àti gbọ́.
Ẹ káàbọ̀ sórí ètò.
Aláàjì.
Ẹ káàbọ̀ sórí ètò mà.
Yes sir. Ẹ ayé mọ̀mọ́ mú kí yín o. Ẹ kú àtàárọ̀, ẹ kú gbogbo ilé ń kọ́ àpàlàjọ ọdún o.
Ẹ káàbọ̀ ma. Yes ma, yes ma. Yes ma.
Èmi wá ṣọ̀pọ̀ ẹ̀.
Àti rìkọ́dún wa o, àwọn àṣàbẹ́.
Aláàjì.
Ẹ ṣeun ma.
Sẹ́rí, a gbàgbé yín lágbára Ọlọ́run.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ọlọ́run dẹ̀ ní gbàgbé yín lágbára Èdùmàrè.
Àmín. Àmín Ọlọ́run. Àmín.
Jẹ́ ti gbọ́.
Àmín, àmín Ọlọ́run.
Kò àjọ wà fúnra wa ni, kò síbi tá a fẹ́ n tó dẹ̀ ń fún wa láyọ̀ náà ni. Ṣe ti gbọ́?
Yes, ma.
Ẹ ṣe pọ̀ sà. Yes sir.
Yes ma, yes ma. Bẹ́ẹ̀ni.
Aláàjì, ẹ kò látàárọ̀.
Àwa nìyẹn ma.
Part one àti part two, gbogbo ẹ̀ náà ló kúkú ti wọnú ara wọn.
ma.
But èyí tí ẹ gbé wá torí part one yẹn, ṣe mọ̀, kò sí ní ta fẹ́ sọnù gbogbo yẹn. Wọ́n ń joyè, wọ́n ń ṣe pé kínní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, àwọn ìjọba wa, they are just, wọ́n kàn misplace a priority ni.
Ah, ó pọ̀ jù.
Tí wọn bá dẹ̀ rí àwọn foreign country bíi Amẹ́ríkà tó ń fún wọn nídìí, wọn ò ní ṣe, wọn ò ní gbèsè gbèsè kankan. Ẹ wo gbogbo àwọn decision tí America ti make, all because of gbogbo ohun tó ń lọ Nàìjíríà, even though kì í ṣe Nàìjíríà nìkan náà ṣe, but ẹ wo gbogbo nǹkan tí wọ́n kà sílẹ̀ tí wọ́n dẹ̀ ti ń fún wa ní warning wípé kán lọ mójútó ọ̀rọ̀ terrorism, ọ̀rọ̀ genocide. Wọ́n pa ẹ̀yà kan, even kó má tẹ̀ jẹ́ Christian nìkan ló ń pa, ẹlẹ́ran ara ni gbogbo àwọn táwọn people yẹn ń pa. Ẹ dẹ̀ mọbi tán wà. Kì í ṣe ọdún kan, kì í ṣe ọdún 2 láti wà lẹ́nu pé àwọn agbénipa yìí.
Àwọn ajínipa yìí, àwọn herdsmen, bẹ́ẹ̀ ṣe nǹkan kan sí wọ́n dẹ̀ ṣe ń pa kúkúrú náà, pa gígùn, wọ́n wá pa ẹ̀yin tó jẹ́ pé ẹlẹ́nu ń bẹ̀, tẹ́ ẹ jẹ, tẹ́ ẹ yó, tẹ́ ẹ jàjẹ́ dànù. Àwọn common man, àwọn mẹ̀kúnnù tó ń struggle lójoojúmọ́, ẹ wá wo nǹkan tó result sí. Wọ́n ti fi gbogbo àìṣedéédé tó wà Nàìjíríà ń sìn, wọ́n ti fi kó bá àwọn tó ní good intention. Àwọn ọmọ ọlọ́mọ, bóyá wọ́n fẹ́ wá kàwé, àbẹ́ni tó fẹ́ wá ṣiṣẹ́, àbẹ́ni tó ń jẹ́ pé ó ń wá orí ọ̀fẹ́ tó ń wọ̀ ẹ̀dẹ̀ tí fẹ́ẹ̀ tó fi di pé gbogbo ẹ̀ ń sìn, Amẹ́ríkà tí ó ti gbẹ́sẹ̀ lé gbogbo ẹ̀, ó ti pọ̀ sí gbogbo ẹ̀. Ṣe ti rí nǹkan tá à ń sọ ń sìn pé torí wọn ní tó kàn bá sùn, òun máa ń rún gbani. Wọ́n ní nísìnyí tó dẹ̀ ṣẹlẹ̀ tó jẹ́ pé ó kó àìṣedéédé wá, ó ti ran gbogbo àwọn tó jẹ́ pé wọ́n ní good intention nípa pé àwọn ìjọba wa wọn bìkítà. À ń sọ pé wọ́n ń pààyàn, ẹ̀ ń jo. Ṣé ìyẹn kọ́ ló tiẹ̀ yẹ kí ó jẹ́ number one priority ni? Àjọyè àjọyè, ṣé ìyẹn ló kàn ní? Then tẹ bá lọ wo gbogbo àwọn ìlú tó ń ṣe dáadáa, tó bá fẹ́ fún èèyàn joyè, èèyàn láti ní landmark, but àwa ti mọ̀ pé wọ́n fi ń kówó jọ sí ara wọn lápò ni. About a week or 2 weeks la ṣe sọ tí madam first lady pé ibi tán ti lọ joyè, àwọn àti gómìnà Ọ̀ṣun.
Gómìnà Ọ̀ṣun.
Àwọn jẹ ní Ọ̀ṣun, èrè ọmọ president ó jẹ lọ́yọ̀ọ́. Ẹ wá kó gbogbo entourage, everybody wá lọ síbẹ̀. Ẹ wá fi gbogbo nǹkan tó ń dùn àwọn aráàlú, inú tẹ̀yìn dẹ̀ ń dùn. Àìmọye owó lẹ́tún ti máa lọ bàná síbẹ̀ yẹn, inú àwọn aráàlú dẹ̀ ń bàjẹ́. Àwọn kan mọ nǹkan tó máa fi sórí tébù. Ọdún ló dé ìlókùjọ́ 2 tó kó pé àwọn èèyàn, ẹ̀yìn dẹ̀ ń gallivant káàkiri. Aláàjì, Ọlọ́run nìkan, àwọn èèyàn dẹ̀ lọ́lọ́run máa lò, kò ní bó, kò ní sọ̀kalẹ̀. Èèyàn ló máa lò, because gbogbo àwọn àìṣedéédé tá à ń rí is man made, kì í ṣe pé Ọlọ́run ló fà á. Inú wa lọ́lọ́run wá ń gbé. So àwọn ìjọba wa, àwọn náà la máa pariwo síta, nítorí bá a ṣe pọ̀ ju ìjọba lọ tó, àwọn ò lágbára tíjọba ní. Aláàjì, tó bá jẹ́ pé a ní agbára ni, olúkálùkù á ti fi agbára sí ọwọ́ ẹ̀, á ti lọ mú àwọn people ìtàn ṣàìdá ẹ̀. Wọ́n ti à lágbára lábẹ́ òfin. Àwọn tó dẹ̀ lágbára, kí wọ́n ṣe fún wa? Jùlẹ̀ jùlẹ̀ jù lọ, ìyà ló kó báyàn. Tí ò bá sí pé ọpẹ́lọpẹ́ Amẹ́ríkà, kí làwọn ìjọba wa fẹ́ ṣe? Wọ́n á máa wò wá níran náà ni. Tèmi lẹ́nu ìgbà tó ń gbé sanction lé wa lórí látún gbọ́ pé wọ́n tún ti free àwọn 150 àbí àwọn ọmọ àwọn kan tó tún kó. Níbo là ń lọ tá àbò kọ? Tẹ bá dé ministry, tẹ bá dé àwọn federal ministry àbí state ministry, ẹ̀rí tó máa pín hamper káàkiri. Àwọn kan dẹ̀ wà lójú títì, wọn ò lè ra paint gàrí kan. Irú ìjọba wo la ní? Ayébọ̀bọ̀, láwọn ìlú tó ṣe dáadáa gan, tẹ bá lọ sáwọn ìlú tó ṣe dáadáa, ẹ rí kì í yàtọ̀ sí pé àwọn tó ń ṣiṣẹ́ tíṣẹ́ wọn ò tó wọn jẹ, wọ́n ti gádà oríṣiríṣi nǹkan tó máa pack fáwọn èèyàn lásìkò ọdún, èyí tó máa gba turkey, tó máa fata, tó máa fi sè é, tó máa pack lóríṣiríṣi. Bí ìjọba ṣe ń support làwọn community ń support, làwọn individual ń support. Irú oyè tó wọ́n fi ń dára, wọn ò ṣe ṣe program pé kán ṣe give away fáwọn èèyàn léyìí tọ́dún bọ̀. Ìkàkà kẹ́ ẹ̀ fìyàn joyè, ẹ̀ ṣe give away pé kẹ́ fi nojú àwọn aráàlú nù. Wọn ò ní ṣépè fún yín, àdúrà náà máa gbà. Tàbá tiẹ̀ sọ pé oúnjẹ pé tó bá jẹ́ wọ́n máa yàgbẹ́, but lọ́wọ́lọ́wọ́ tẹ́bi ń pa wọ́n yẹn, ọkàn wọn máa súre fún yín, tí ò dẹ̀ ń ṣe pé bóyá wọn ò lágbára ẹ̀, but àwọn tí wọn ò ní ṣe tó. Ọlọ́run nìkan ló máa ṣàánú wa. Ṣe wá rọ́wọ́ ọ̀rọ̀ tí èyí tẹ́ sọ, ayébọ̀bọ̀, ká tiẹ̀ máa sọ pé ọ̀rọ̀ tó Aláàjì gbé wa, èmi gan ti gbọ́rọ̀ yẹn tó ń sọ pé wọ́n máa fọ ẹ mọ bàtà tí ń sọ pé kí bàbá Mohbad lọ sí ọmọ.
Ó lọ sí ọmọ.
Aláàjì, mo wo program yìí kan tẹ́ sọ pé ẹ̀hún sáànù náà pé mo ti yóò padà, mo forí kàtébù pé ẹni tẹ́lẹ̀tẹ́lẹ̀ sáànù máa pàrọwà ni. Ṣẹ́rí, torí pé agbọ́n náà ń gbọ́, abẹ̀rù nǹkan tọ́lọ́run sọ, ìyẹn ò mí pa gọ̀, ìyẹn ò dẹ̀ mí pé tá a bá rò tọ̀rọ̀ ká má sọ. Báìbù sọ pé ègbé ni fẹ́ni tí a ò fi rán tó ń jíṣẹ́, ègbé dẹ̀ ni fẹ́ni tá a fi rán tí ò jẹ.
Nítorí pé a fẹ́ràn ara wa, tá a bá ṣe nǹkan tó bá kù díẹ̀ káàtó, à bára wa jà, à ń pera wa sákìyèsí ni. Àwọn tó fi time wọn lẹ̀, tó fi resources wọn lẹ̀, tó ń ra data tó lórí ọmọ ọlọ́mọ tí wọn ò mọ̀, tó ń dáwó, tó ń support bàbá Mohbad pé ká lè gba justice, tó ń dẹ̀ wá rí pé gbogbo ń tẹ́ sọ fún wa, àwọn nǹkan wà bẹ́ẹ̀ tí ò rí bẹ́ẹ̀, tí ò tálì, tó ń pè é sákìyèsí tẹ́ni ńlá. Màmá wa tó sọ̀rọ̀ ṣáájú, wọn ò ní sọ̀rọ̀ tán.
Àmín, àmín.
Èmi ò mọ̀rú abiyamọ tiwọn ayé bọ̀bọ̀, bọ́n ṣe ń sùn, bọ́n ṣe ń jí, mi ò mọ̀. Ọlọ́run nìkan ló lè ṣàánú fún wa, Ọlọ́run nìkan ló lè bá wa ṣe. Ṣó ti ń yé wa?
Àgbọ́yé.
Because ẹ fi ọmọ síbẹ̀ yẹn for how long?
For over 2 years.
Lẹ fẹ́ ayébọ̀bọ̀ mi mọ̀ bóyá mo sọ lórí ètò ní sometimes last week. Mi kì í sábà rántí n bá lálàá, mi kì í sábà rántí àlá, but tí n bá fi rántí, Ọlọ́run ní fi ṣe ni. Mo lálàá, mo ní mo rí onítọ̀hún. Ìyẹn lẹ máa fi mọ̀ ẹ́ pé ọ̀rọ̀ Ọlọ́run ẹ̀dẹ́ ni. Onítọ̀hún wọ, ó wọ bíi scrub báyìí, bíi white, bí àwọn tó ń ṣiṣẹ́ lab. Ó dàbí pé wọ́n lọ fa Mohbad yọ níbi bí abẹ́ tébù. Gbogbo díẹ̀ báyìí ti jẹ.
Ah, Jesus Christ.
Òun nìkan ló dá gbé ọmọ yẹn. Wọ́n ní wọ́n á tàkètè, wọ́n á wo ara ẹ̀ pé ṣóun leléyìí. Àwọn òbí yìí dẹ̀ wà níbì kan, dẹ̀ ń sùn, ẹ̀ dẹ̀ ń jí. Tó bá lọ sí Mohbad yẹn, ò mí pé Ọlọ́run tó máa fún wa ń justice, because a ti mọ̀ pé a lágbára kankan lẹ́yìn Ọlọ́run. And irú nǹkan tó ṣẹlẹ̀ yìí, ìgbà míì ó lè tó ọdún 2, a lè sọ pé ó máa yá kó pẹ́, but evidences is flying around. Ìyẹn ò mí pé tọmọ yìí tó bá lọ sùn, a lè gba justice. Ẹ wá fi ọmọ ọlọ́mọ ráre. Èmi aláìbí, even àwọn ayébọ̀bọ̀, àwọn tó jẹ́ tó lárúgbó, téèyàn ní arúgbó tó ti lọ sùn, ayébọ̀bọ̀, káwọn arúgbó yẹn gan tó kú náà ti máa sọ fún yín pé mi ò, ẹ má lọ gbé mi pamọ́ sínú iyì yín o.
Bẹ́ẹ̀ni.
Táwọn míì sì máa sọ fún yín, wọ́n ti máa sọ àsọtẹ́lẹ̀ pé tó bá ti ṣẹlẹ̀, ẹ jọ̀ọ́, ẹ palẹ̀ mímọ́ ní kíákíá. Nǹkan míì tẹ́ bá dẹ̀ fẹ́ wá ṣe, ẹ lè máa dájọ́ ṣe. Àwọn tó bá dẹ̀ sọ pé wọ́n fẹ́ gbé sínú mọ́ṣúárì pé kán ẹ̀ bá mẹ́, ó pẹ́ jù bóyá bí oṣù 3. Ń bo la wá lọ tá àbọ̀ kàn? Ẹ̀ ń sọ pé ẹ̀ ń wá DNA ọmọ káàkiri. Specimen wo lẹ fẹ́ múlẹ̀ tí mú láti yé joy láti bẹ̀rẹ̀? Tẹ́ bá ti mú specimen gan, wọ́n lè bá yín save ẹ̀ sínú laboratory now. Kẹjẹ́ kọ́mọ ọlọ́mọ kó lọ fẹ̀gbẹ́ sùn, ẹ wá ń rìn, ẹ̀ ń yan fanda. Ayébọ̀bọ̀, àìmọye òjò ló ti rọ̀ tílẹ̀ ti fi mu. Ẹjọ́ tí bàbá Mohbad ṣe, wọ́n máa ń sí tẹlifíṣàn tó ń gbọ́ oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀, ṣé ọkàn òun ń tà lọ sọ́nà Mohbad ni? Báwo ló ṣe ń feel pé oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ń ṣẹlẹ̀, tó bá tún rí àwọn ìṣẹ̀lẹ̀ burúkú tó ń ṣẹlẹ̀, báwo ló ṣe ń feel pé ọmọ tí wọ́n wá wà níbi tó wà, wọn ò lọ sí? Kí lẹ fẹ́ fi ohun tó ibi tó kù yẹn, kí lẹ fẹ́ fi ṣe, kí lẹ fẹ́ fi bọ́? Kó má tiẹ̀ sọ pé ìjọba náà máa lọ fi ṣe perform experiment. Aláàjì, ojúlówó tó yónú òdodo nídàjì ara náà tí wọ́n tún gbọ́dọ̀ sàn yẹn fún yàn ni. Gbogbo all over the world, àwọn Ghana dìde, Sierra Leone dìde, funfun dìde lórí ọmọ tí wọn ò mọ bó ṣe bí, tó ò mẹyẹ tó ṣú, tó dẹ̀ ń rò tó ọ̀rọ̀. Tó bá ti rọ́nà, ẹ̀ dáwọ́ bò. Tó bá ti rọ́nà, ẹ̀ dáwọ́ bò. Ayé bọ̀bọ̀, ẹ má gbàgbé pé èyí lẹ́yìn pé èyí tẹ́ sọ pé Attorney General ta pariwo pé ṣé ìyẹn ló kàn, ẹ̀yìn ẹ̀ náà tún lọ kọ náà lọ kọ list wọ́n ní ẹsẹ̀ tẹ̀ra tó ń forúkọ Prime Boy sí owó ló já sílẹ̀ ní.
Bẹ́ẹ̀ni, wọ́n kàn waste owó fún lọ́yà.
Taná ti gbé. Taná ti gbé DNA tẹ́lẹ̀ fẹ́ ṣe bọ̀bọ̀ ẹ lọ́ọ̀yà tó ló ṣẹ̀ṣẹ̀ gbà, wọ́n ti ń gbẹnu àtẹ́lù. Ṣé wọn brief the new lawyer ní níbi pé ibi tọ́rọ̀ ń lọ, pé ọ̀rọ̀ DNA tó fi di pé òkè ṣé òkè gbogbo nǹkan tí lọ́ọ̀yà kọ, kàkà tí wọ́n fi kàn yẹn, wáì tí a fi lọ sí court of law kẹ́ lọ appeal ọ̀ níwájú judge yẹn immediately? Ah, judge apá kan ti sọ pé òun ṣe lọ́ọ̀yà tí lọ́ọ̀yà Ògúngbè yẹn sọ pé òun confront Wùnmí, Wùnmí dẹ̀ testify pé lóòótọ́ òun ti lọ ṣe test DNA. Ẹ raise objection pé kọ́ bá yín bí léèrè ńbo ló ti lọ ṣe specimen, wo ló fi lò ló fi ṣe.
Ẹ move, ẹ bẹ̀bẹ̀ fún motion pé ẹ fẹ́ move motion pé okay, on your own side, kán gbẹ̀yìn náà láàyè kẹ́ lọ ṣe tí. And how long ló fẹ́ fi take? After 2 years, DNA tó jẹ́ pé within 2-3 days ẹ̀ ṣe ẹ̀ gbèsè. Kí ló wá le tó yìí? Òfin dẹ̀ fààyè gbà á pé irú case Mohbad tí wọ́n bá fẹ́ lo, because Mohbad is deceased and ọ̀rọ̀ ti wà lára body ẹ̀, pé ọ̀rọ̀ body ẹ̀ ó ti wà tampered with, wọ́n lè lu àwọn family ẹ̀. Ta ni family Mohbad? Ṣebí bàbá Mohbad ni. Bàbá Mohbad dẹ̀ wọ́n adẹ̀ sí gbọ́ pé ibi tí wọ́n ti sọ pé àwọn ti lọ ṣe, nígbà tí ìyá Mohbad sọ pé ṣé òun náà àwọn náà fìpá àwọn bí Mohbad tọ́lọ́ ti lọ ṣe test. Kí ni wọ́n á dá wa dúró? Kí ni wọ́n fìyà jọ ẹni tó sọ̀rọ̀ ti sọ̀rọ̀ ṣáájú? Aláàjì adẹ̀ ti sọ náà tẹ́lẹ̀ pé tó bá jẹ́ pé Mohbad ló lọ́mọ àbó nǹkan ló lọ́mọ, ṣó dá justice dúró ni? À ń fi ẹ̀tẹ́lẹ̀, à fẹ́ pa làpálàpá.
Pàlàpàlàpà.
Ayébọ̀bọ̀ ṣẹ́yìn mi ní parọ́ fún yín, gbogbo nǹkan tó ń ṣe yìí, wọ́n kàn play wa ni, and it's because a ṣì ń jáde, a ṣì ń sọ̀rọ̀ lórí ẹ̀. Wọ́n ti mọ ibi tọ́rọ̀ ń lọ. They know what they want. Sanshitu tó jẹ́ pé SAN, lọ́ọ̀yà gọ́ọ̀mẹ̀ntì ni, ṣèbí gbogbo nǹkan tó ń ṣe, a rí SAN níbi program kan tí wọ́n ṣe, ẹni yẹn pé wọ́n kàn yọ wọ́n kúrò ní DNA ni, ti criminal wọ́n sì wà bẹ́ẹ̀. Ìjọba ní SAN ti jáde wá fún wa ní update.
Ó ti jáde wá fún ọ, kò sọ update kankan mọ́.
So why are we deceiving ourselves? Wọ́n ní wọ́n tún postpone ọ̀rọ̀ DNA sí February. Ẹ jọ, tí February bá tiẹ̀ dé, ṣé how long? Ṣé oṣù 3 lẹ fẹ́ lọ fi gba specimen lára ọmọ ọlọ́mọ ni? Ṣebí tẹ bá ti yọ specimen, kò dá yín dúró pé kẹ́ lọ sin ọmọ láti ìgbà yìí. Ká tiẹ̀ sọ pé result lẹ̀ ń dúró dè, ṣé ó ní pé kẹ́ máa fìyà jẹ ọmọ ọlọ́mọ níbi tó wà ní? But bí mo ṣe sọ, ṣe mọ everybody ló ti rí ibi tọ́rọ̀ ń lọ. Ayé bọ̀bọ̀, ká má parọ́ fúnra wa. Àwọn parent àtọ̀tún àtòsì, èmi ò feel pé wọ́n níbẹ̀rù Ọlọ́run.
Wọn ní o, wọn ní rárá.
Because tó bá pẹ́ tó bá ní fear of God ni, tẹ́ ń sùn, tẹ́ ń jí, ọmọ kékeré ni Mohbad náà, ẹ wá fi sílẹ̀ ní mọ́ṣúárì for more than 2 years. Kí ni excuse tẹ́ fi fi síbẹ̀? Ẹ fẹ́ gba justice. Ok, ìgbésẹ̀ wo kí justice tẹ̀dẹ̀ ń wà? Ẹ̀yìn kọ́ ló sọ pé ẹ̀ ń wọ àwọn public náà làwọn wọ àwọn aráàlú ni. Kí ni wọ́n fìyà jọmọ ọlọ́mọ fún? Tọ́lọ́ bá sọ pé òun ò tí ì ready láti fún wọn justice, what can we do? Àwọn aráàlú ti gbìyànjú, everybody ti rí ojoojúmọ́. Yomi Fabiyi kò níṣẹ́ míì tó ń ṣe, orí ọ̀rọ̀ justice yìí ló wà. Ẹ̀yin dẹ̀ lẹ́ẹ̀ fún everybody lọ́rọ̀ sọ. Tó bá dé bíbá ẹ̀, ẹ̀yin kò rí bẹ́ẹ̀. Tó bá dé tọ̀hún, ẹ̀yin kò rí bẹ́ẹ̀. Àdẹ̀mọ́rú àwọn ìjọba ta ní kílẹ̀ wá gbà kẹ́lẹ̀ gbà fọ́lọ́run fún kẹ́ pọkàn yín pọ̀ pé ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀. Ibi tí Mohbad wà, kó má sùn. Tó bá yẹ pé lóòótọ́ báwọn aráàlú ṣe dìde, òun ló sọ pé ìsìn náà máa mọ̀ pé òun láwọn èèyàn, kí Mohbad dìde níbi tó bá wà, kẹ́lẹ́dàá ẹ̀ kó má sùn. Why keep the boy níbi tó wà? Ìjọ wo náà ti lọ wo body ọmọ yìí last? Ayébọ̀bọ̀, ìjọ wo náà ti lọ fún ní ẹ̀? It's health concern. Àwọn tó wà níbẹ̀ tó ń tọ́jú ẹ̀ gan, ṣe rò pé bóyá wọ́n máa easy fún wọn láti máa lọ síbẹ̀ ni? Tí ìjọba bá sọ pé òun fẹ́ lọ, àwọn fẹ́ lọ, wọ́n fẹ́ lọ ṣe pé kí wọ́n ti porúkọ body Mohbad, tó máa sọ pé wọ́n pa wọn ìbá mẹ́mọ́, wọ́n fẹ́ fi ṣe conduct laboratory test, ṣá bá wọn wí ni? Àbí tó máa sọ pé wọ́n fẹ́ lọ sun body ẹ̀ kó má bàa tún máa pollute environment, ṣá bá wọn wí ni? Tó bá di lọ́jọ́ ọ̀la, what becomes of you? Ọmọ tó yẹ kó da ẹrú lé yín lójú yẹn wá ṣe báyìí. Kí lẹ fẹ́ máa sọ pa memory ẹ tí wọ́n ti fìyà jẹ ńgbà tó wà life? Ó competition ẹ gbégbèsè, ó tún kú tán, ẹ tún fi sílẹ̀ ńbẹ̀. Kí ló tún kù tá tún jáde lórí? Tọ́lọ́n bá dẹ̀ sọ pé òun ṣe, òun dé, kò sẹ́ni tó lè dá dúró. Wọ́n ti yín òun mí pé kó má lọ sí ọmọ yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ọmọ yẹn kàn ń jẹ́ ìrora ibi tó wà yẹn, kó lọ filẹ̀ bò láṣìírí.
Wọ́n kúkú ti àwọn náà ti sín tẹ́lẹ̀, wọ́n ti gbà fọ́lọ́run tí ò bá síjọba. A dẹ̀ ti rí pé àwọn ìjọba tá a fi èkó bóyá agbọ́kàn wa lé pé wọ́n máa ṣe dáadáa ńgbà tán lọ ẹ̀sùn rẹ̀, they are not wọn we are not working again.
Àwọn gan.
Káàtì ẹ̀ wá sọ pé òkè ẹ̀ tí ẹ̀ ṣetán láti dájọ́, àwọn tó wà ń bẹ̀ nígbà tọ́rọ̀ ṣẹlẹ̀, àárín ìgbésẹ̀ kankan tẹ́ gbé pẹ̀lú wọn, olúkálùkù wọn rìn, wọ́n yan fàǹdà. Ṣé ńgbà tíjọba ò mú wọn, ṣé àwọn aráàlú náà máa sọ pé ká lọ mú wọn ni? Wọn ò ní sọ pé àfòfin sọ́wọ́ ara wa. Kí wọ́n fẹ́ ká tún ṣe tá a ṣe? Gbogbo resources tó yẹ kẹ́ olúkálùkù fi ṣe dáadáa fún rẹ̀, àfijà fún justice. Ta la rí tó dá padà fún wa? Àfọlọ́hún. Àwọn kọ̀ọ̀kan tó dẹ̀ tó sì ń jẹ́ àwọn sọ pé sún àwọn bọ̀tà, àwọn èèyàn sọ pé ẹ lọ sin ọmọ yìí. Tọ́lọ́run bá sọ pé máa gba justice ní àsìkò tá a wà yìí, á rí gbà. Tí ò bá gbà, ìgbàkigbà tó bá tásìkò, Ọlọ́run á rí gbà.
Bẹ́ẹ̀ni.
Tó bá pẹ́ àwọn ìlú òkèèrè lọ́lọ́run máa lò fún wa, tó bá tásìkò, Ọlọ́run á lò wọ́n fún wa. Ẹ̀yin wá ń sùn, ẹ̀ ń jí, ọmọ wà níbi tó wà, ẹ dẹ̀ mọ̀ pé wà níbi tó wà, ẹ dẹ̀ ń rìn, ẹ̀ ń gallivant. Ayébọ̀bọ̀ mi náà ti ń rìn, mi ò rí irú eléyìí. Ọlọ́run ọba ń gbọ́, mi ò rí irú eléyìí rí. Tó bá yẹ pé ẹ̀rí support, it's a different ball game. Ẹ̀rí support àwọn tó fẹ́ jà fún yín, wọ́n á débi tó tọ́ ọ̀rọ̀ wà bẹ́ẹ̀, ẹ̀ dá wọ́n bò. Ó ti mọ̀ pé àwọn ò fẹ́ justice. Tó ń sọ fún wa ni pé ṣùgbọ́n àwọn aláṣẹ sọ pé àwọn táwọn lọ́mọ, àwọn ti gbà fọlọ́run, kò kú sí nǹkan táwọn fẹ́ ṣe mọ́. So why tẹ́ fi keep ẹ̀ síbẹ̀? Ayébọ̀bọ̀, ẹ̀kọ́ ni o.
Bẹ́ẹ̀ ni mà.
Ojoojúmọ́ là ń kẹ́kọ̀ọ́ sí.
Bẹ́ẹ̀ ni mà. Là ń kọ́ mà, bẹ́ẹ̀ ni mà.
Àti ojoojúmọ́ là ń sọ, àkànwá jáde pé ká máa sọ ẹ̀kọ́, ọgbọ́n oríṣiríṣi là ń kọ́ individually, ní family, lára àjọba. Ẹ̀kọ́ lọ̀rọ̀ Mohbad ló jẹ́ fún wa.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ lè parẹ́ ní ìwé ìtàn táyé máa fi parẹ́, kò lè àrọ́mọdọ́mọ á máa bá. But nǹkan tó kàn ṣe ń yè mí lẹ́nu ni wípé Ọlọ́run ní ọ̀rọ̀ Mohbad ó ní fi ṣe ni. If not, kí ló dà mí kúrò bẹ́ẹ̀?
Ó ní tá a mẹ́nu kúrò bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ní fi ṣe ni, kí ló dà mí ìyẹn ọ̀dẹ̀ ní pé tó bá ṣe Mohbad, ọmọ yóò ní rí justice gbà.
Ó máa rí.
But ìrora yẹn ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ ni.
Ká fọ̀rọ̀ ṣírò ara wa, ìrora yẹn ti pọ̀ jù. Tó jẹ́ kó lọ fẹ̀gbẹ́ sùn and the struggle continue. Ọlọ́run ló dẹ̀ máa fún wa, kì í ṣe èèyàn. Ayébọ̀bọ̀, ẹ máa bẹ́tò lọ sà.
Ẹ ṣeun mà.
Ẹ má gbé ẹgbàá yín lákòókò.
Ẹ ṣeun mà. Mú wa Chief Mrs.
Ẹ ṣe àdúpẹ́.
Lẹ́ṣẹ̀ mà.
Ẹ bá ká Àlàjì. Ẹ ṣe gan ni sà.
Wọ́n á gbọ́ mà. Ẹ ṣeun mà. Yes mà.
Yes sà. Yes sà. Ó dáhùn sà. Yes sà.
Ọ̀rọ̀ ni mummy wa Chief Mrs. lọ, wọ́n ti sọ, wọ́n tẹ́ pẹpẹ ọ̀rọ̀ kalẹ̀. Adúpẹ́, adúpẹ́ pé òkun.
Káyà sọ ikú dọ̀la
A kí gbogbo wa o pé ẹ ṣe wa tájọ bẹ̀rẹ̀ ètò, tájọ ṣe ti alákọ̀ọ́kọ́ àti tẹ́lẹ̀kejì, àtẹ̀yìn tí ẹ pè wọlé wa, àtẹ̀yìn tí ẹ pè wọlé tẹ̀ ń gbọ́ wa, gbogbo ẹ̀ la kí pé ẹ ṣé o.
nígbà tá a máa pàdé lọ́la. Èmi nìyẹn o.
Lágbóró lọ́ba òkè, ọdún ayọ̀ la ó ṣe láṣẹ Èdùmàrè.
Àmín.
Apábílàmù gbalọ̀lẹ́ akẹ́yìn bàbá wa yìí, màmá wa yín, grandfather wa yín, grandmother wa o, matron wa lẹ́ẹ̀kan sí, akín pé ẹ ṣé o, ẹ ṣé ní gbogbo gbà, ojú òní tì yín.
Ẹ ṣeun ọjọ́ gbogbo.
Àtẹ̀yìn bàbá màmá wa tí ẹ ti fi owó ọdún wa ránṣẹ́, ẹ má gbàgbé wa o, àmọ́ pé ìgbàgbọ́ wa yóò ìmọ̀ ìgbàgbọ́ wa yóò mú wa lára dà.
Ẹ ṣeun ìgbà gbogbo. Amọ̀kòkò ìgbàgbé ìṣáná.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ kú fẹ́ tí ẹni sílẹ̀ ṣe kí ojú rẹ̀ fún kí tẹni sùgbọ́n pátápátá.
Amọ̀kòkò kì í gbàgbé ìṣáná, ẹ má gbàgbé.
Olódùmarè kò ní jẹ́ kí ìfẹ́ àárín wa kó parí láṣẹ Èdùmàrè. Ibi làwọn gbà lọ́lé o. Orúkọ tèmi náà níbí ìmọ̀lá gbajú tó ní mọ̀ sí ayébọ̀bọ̀. Àmọ́ kí wa pé eré o, eré kàbìtì bẹ́ẹ̀ ni.
Eré kàbìtì, eré gbẹngbẹ ni.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.